Elédùwà ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ o. Ogun ayé yìí lẹ̀ ò ní mo ṣe sá wá. Èmi ìbámọ̀ ǹbá ti wá o. Ọ̀dọ̀ rẹ nìkan làbó wá o. Elédùwà ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ o. Ogun ayé yìí lẹ̀ ò ní mo ṣe sá wá. Èmi ìbámọ̀ ǹbá ti wá o. Ọ̀dọ̀ rẹ nìkan làbó wá o. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Orúkọ ń rò mọ́, jẹ́ kí rèrò mi o. Orúkọ rere sàn ju wúrà fàdákà. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ. Aláyànmọ́ gbà mí yọrí mi níbí o. Kí n má fi ìwà bàkúnlẹ̀ yan òbí jẹ́. Ọlọ́run ló mọ̀, ẹ̀dá ò lè mọ̀ ohun tó fà sábàbí ẹ̀dá láyé. Ẹ̀bùn Olúwa, ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Orúkọ ń rò mọ́, jẹ́ kí rèrò mi o. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Orúkọ ń rò mọ́, jẹ́ kí rèrò mi o. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ.
Winner, oh, winner, winner, oh, winner. Jesus, you don win, oh, winner. Pátápátá, you go win forever, winner. Winner, oh, winner, winner, oh, winner. Jesus, you don win, oh, winner. Pátápátá, you go win forever, winner.
Are you a winner?
I am a winner.
Hey, hey.
I am a winner in the Lord.
Are you a winner?
I am a winner in the Lord.
Are you a winner?
I am a winner.
I am a winner.
In the Lord.
I am a winner.
I am a In the Lord.
Are you a winner? Are you a winner?
I am a winner in the Lord.
Are you a winner?
I am a winner in the Lord.
Praise God.
Hallelujah.
Inú mi dùn pé inú gbogbo wa dùn lé torí àwa la win. Kẹ́lòmíì tún fún wa lórí o because I'm so happy. Olúwa máa ṣeun o.
Olúwa máa ṣeun o. Àóyè o, Olúwa máa ṣeun o.
Olúwa máa ṣeun o. Olúwa máa ṣeun o.
Àóyè o, Olúwa máa ṣeun o. Olúwa máa ṣeun o. Àóyè o, Olúwa máa ṣeun o.
Ayé oníyọ̀rẹ́.
Ayọ̀ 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 Ayọ̀.
Oníyọ̀rẹ́. Olóra Máa dìé. Ayọ̀ Máa dìé. Oníyọ̀rẹ́. Oníyọ̀rẹ́. Oníyọ̀rẹ́.
Óyè o, Olúwa máa ṣeun o. Óyè o, Olúwa máa ṣeun o.
Àóyè o, Olúwa máa ṣeun o.
Óyè o, Olúwa máa ṣeun o.
Àóyè o, Olúwa máa ṣeun o.
Óyè o, Olúwa máa ṣeun o.
Ayé oníyọ̀rẹ́. Ayé oníyọ̀rẹ́.
Olúwa fẹ́ bọ́lẹ̀ o.
Débi tí mò ń lọ, mo fẹ́ bọ́lẹ̀. Ẹ jẹ́ bọ́lẹ̀ o.
Hallelujah, mo máa dúpẹ́.
Ènìyàn ló
A máa pàdé ṣọ́ọ̀ṣì àbí?
Ó dàbọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́.
Jẹ́bẹ̀ dúró dúró dúró. Ah, mo ń wá hairband mi.
Ẹ bàǹjẹ́ báwo? Ẹ wá rẹ̀ tàbí kẹ̀bí ẹ ò sì gbàgbé ẹ̀sìn tá a ti ń bọ̀.
Ah, gbàgbé ẹ̀sìn mi báwo? Ìgbà tá a ṣe tán mo fi sórí wọnú mọ́tò yìí nìyà.
Táwa fẹ́ jí ni. Ẹ má bínú o, ṣé o wá sọ pé ẹnìkan ló wà ló wà mú? Ṣáà ní ẹ̀bà nílé wa ni.
Kí wọnú báàgì báwo? Ṣọ́mọ kékeré ni mímí. Èmi ò lè rojọ́ gbogbo yín, ẹ bọ́lẹ̀, mo fẹ́ ṣàṣì.
Ká bọ́lẹ̀.
Lórí kí ni? Tó bá wá jẹ́ wípé o wò ó tí ò rẹ anybody tó múnú mọ́tò yìí.
Láàárín èmi àti ìwọ ní ti bá wọnú mọ́tò, èmi ò ní rí hairband mi lọ́wọ́ anybody. Láàárín èmi àti ìwọ sọ pé kò sẹ́ni, ẹ bọ́lẹ̀.
Ká bọ́lẹ̀.
Ẹ bọ́lẹ̀. Ẹ bọ́lẹ̀. Ẹ bọ́lẹ̀.
Ẹ bọ́lẹ̀.
Mo bó ṣe ń fà mí títorí airband àbí kí ló fa ọgbọ́n ilé báyìí?
Ẹ
Ọyẹ bọ́lẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀.
Kí ló fa ọgbọ́n yín sọ́ọ̀tì yìí náà? Tani wọ́n ní ẹ̀bàdí ń bí ẹ̀. So ká kí n máa ṣáṣì ara wa àbí? Ó yẹ bọ́lẹ̀ ẹ ṣáà máa ṣí báàgì yín, ẹ ṣí báàgì yín.
Irú wàhálà wo wà lélẹ̀ báyìí?
Mi ìwọ aṣọ tó lápò. Òun kọ́ nìyẹn.
Mi ò tiẹ̀ ní báàgì, mi ò ní báàgì.
Òun ní ìnà ó. Ṣé òun ló yẹ ẹ ṣàbọ̀lẹ̀ ṣí báàgì ṣí báàgì ṣí báàgì?
Ẹ máa ṣàṣà àwọn ọkùnrin náà bí.
Kí ló fẹ́ fi ṣe? Kò sí báàgì, kò sí anybody tó mú ẹ̀bà jẹ náà.
Àbí o.
Ó jẹ́ ní sùúrù.
Ṣọta, kí lélẹ̀? Kí rèé? Mi ò mú báyìí.
Ẹ wọlé, ẹ yẹ ká máa lọ ṣáà wọlé. Ẹ wọlé. Ẹ wọlé, ẹ wọlé. Ẹ ṣáà tẹ́kẹ̀ ẹ wọlé, ẹ má ṣe ra yín léṣe o.
Ṣé ipá dójú sí ni ọmọ ni wọ́n mọ̀?
Ẹ wọlé, ẹ ṣáà wọlé.
Ṣé òtún wá ní wọlé báyìí?
Àǹtí, ẹ wọlé, ẹ wọlé. Ẹ bá mi tọ́jú báàgì mi o! Ẹ bá mi tọ́jú báàgì mi! Bàbá mi gbé báàgì mi, ṣé nígbà tí wọ́n wá báàgì sí? Ṣé o ti wá ti tẹ́lẹ̀? Kí wọ́n wá báàgì sí?
Ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ o. Ogun ayé yìí lẹ ò ní mo ṣe sá wá. Èmi
Ká tiẹ̀ wá sọ pé àdúrà ò tí ì gbà. Ṣé ìwọ gangan ṣé o lè kóra ẹ ní ìjánu ni? Kí ni nǹkan náà tó béèrè láyé tí mi ò tí ì rà fún ẹ rí? Mo rà títí títí tí mo ti ra pure gold, pure gold mo ti rà fún ẹ. After all, ètò dé sórí, ó ra ètò lọ jí yẹn 300 times. O kàn fẹ́ bá wa lórúkọ jẹ́ nígboro, fẹ́ bá pásítọ̀, ọmọ pásítọ̀ ó ń jalè. Ó sọ wá di ẹ tó ń tanná, tó ń tanná fún àwọn èèyàn láti ríran. Then tí ò lè tanná kó tí tó lè tanná rídìí ara ẹ̀. À ń gbọ́wọ́ léèyàn lórí, àdúrà ẹ̀ ń gbà. Kí ló táwa náà lè sọ gbólóhùn ọ̀rọ̀ méjì ká tún ṣe dẹ̀ ba ilé ayé wa?
Ẹ wo, kò tí ẹ yé mi náà, Adé ẹ̀bùn, kò yé mi o, kò yé mi mọ́. Ṣé ojú kòkòrò la máa pè léyìí ni àbí kíni? Ẹ kò yé mi, àmọ́ a lè dá lẹ́bi, a lè dá lẹ́bi. Iṣẹ́ èṣù leléyìí o, iṣẹ́ èṣù ni. Àmọ́ o, gbọ́ mi ò ẹ̀bùn, èṣù lágbára ni kò ní gbàlà, kò dẹ̀ ní nígbàlà ní ilé ayé ẹ̀. Ǹjẹ́ o gbọ́ mi? Kò ní nígbàlà ní ilé ayé ẹ̀. Àdúrà wa ló máa ṣẹ lórí ẹ̀. Àdúrà wa, àdúrà bàbá ẹ̀, àdúrà tí èmi, ó máa ṣẹ lórí ẹ̀ torí disgrace ní gbogbo eléyìí kẹ̀. Kọ́mọ wa lọ kó máa lọ jalè níta, kọ́ máa gbọ́ pé òun jalè. Kí ni ká ti gbọ́? Ẹ́ ah, àdúrà mi á gbà lórí ẹ̀ o. Ǹjẹ́ o gbọ́ mi? Á gbà lórí ẹ̀. Ìwọ náà kó rẹ níjànú kẹ̀. Kí ló dé? Kó rẹ nígbà ní tá a bá gbàwẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ká gbàdúrà jù bẹ́ẹ̀ lọ. Òun láti pinnu lọ́kàn ara ẹ̀ pé òun fẹ́ ṣe kíní ìmọ̀. Ẹ́ kó rẹ níjànú kẹ̀.
Mọ́mì, èmi náà gbìyànjú náà. Mo ń gbìyànjú láti bẹ́ èṣù wọ ìjàkadì nínú ayé mi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ pàbó ló já sí. Okay, imagine. Èmi tó yẹ pé gbogbo wọn ló ti ń gbé mi sókè, ló ti ń yìn mí pé mi ni mo jẹ́ káwọn gba ipò kíní. All of a sudden, mo wá dẹni tó wà lókè tó dédé jábọ́ lójijì. Ó wá dẹni ẹ̀sìn, ó dẹni yẹ̀yẹ́. Ṣé èmi náà mọ̀ mọ̀ ni? Ṣé mo fẹ́ bẹ́ẹ̀ ni? Ṣó wù mí ni?
Ẹlẹ́ ọkọ mi, ẹlẹ́ ó dáa. Àdúrà yìí náà la máa máa gbà, a máa gbàdúrà. Ẹlẹ́ ọkọ mi, ẹlẹ́.
Èmi bá mọ̀ ǹbá ti wá o.
Sarah, wọ́n ló máa kọ first stanza. Tó bá ti kọ́ tán, wọ́n máa gbé kò yẹ. Then ẹ̀bùn, ìwọ náà tó bá ṣe ń kọ chorus yẹn tán, wàá gbé second stanza yẹn, wọ́n máa tẹ̀lé ẹ. Ṣó ti gbọ́? Then Sarah, tí bá ti ṣẹ́wọ́ sí ẹ, you understand? You start, okay?
Báyé bá bi wá léèrè wípé àlọ́lúwa. A ó sọ fún wọn wípé kò sẹ́lòmíràn rárá.
Lẹ́yìn Olúwa o, Alpha àti Omega.
Ó tọ́jú wa, kò jẹ́ fi wá sílẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin, kí ló ṣe yín? Ṣé ẹ̀ wá ni?
Bass là ń gbé.
Bẹ́ẹ̀sì wọ́n ta ló rán yín iṣẹ́?
From within, ó ń bọ̀ látinú.
Ah, ṣé tẹ́yìn méjèèjì tóun yín bá ṣọ̀kan, ṣé ohun yóò lè borí àwọn ladies tó wà níbí báyìí ni?
Ẹ jẹ́ lọ mọ mi gbóná.
Ẹ fún one second chance.
Second chance wo ni? Ojoojúmọ́ second chance, second chance, second chance. Mi ò láìkẹ́ o. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ kọ́kàn yín wà níbí báyìí.
Wọ́n bá yín sọ̀rọ̀.
Sarah Jare, so you are taking it again, okay? Then Ebun, nice one, tó ti gbọ́? But I still want you to put more life into it, okay? Haha, let's go again.
Báyé bá bi wá léèrè wípé àlọ́ Olúwa. A ó sọ fún wọn wípé kò sẹ́lòmíràn rárá.
Lẹ́yìn Olúwa o, Alpha àti Omega.
Ó tọ́jú wa kò jẹ́ fi wá sílẹ̀.
Very good. A ti ṣetán for tonight. But meanwhile, ẹ jọ̀ọ́, tó bá ti di àárọ̀ ọ̀la, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè dé sí church. Ṣé ti gbọ́? Ẹ̀hẹ́n, torí at least ó pẹ́ jù, ó pẹ́ jù 7:30 ká ti wà ní church. Torí a máa ní just a minor rehearsal ká tó wọ inú church, káwọn congregation náà tó dé. Tó ti yé yín? Ẹ̀hẹ́n. Wọ́n ní wà kẹ́nìkan kó fún wa ní àdúrà kí àwa yòókù ká díjú.
Kẹsàn-án kádìjú.
Kí ló ṣẹlẹ̀? Gbogbo ìjáde tó kàn wọ́n.
Ẹ̀ ń sọ tí èmi tí mo jókòó ń bíbá gan mò ń para mọ́ ni.
Torí kí ni? Mi ò mọ̀ pé torí ẹ̀ nù. Sọrí pé mi gan ìgbà tí mo bọ̀ ṣọ́ọ̀ṣì rẹ̀ pé mi gbé báàgì dání. Mi ò lè gbé báàgì dání. Sọrí fóònù tó wà lọ́wọ́ mi. Ẹni tó bá máa mú fóònù tí bá máa wá tì á ṣe kó tó jẹ. Ní orúkọ Jésù. Àmín. Ní orúkọ Jésù. Àmín. Ní agbára ìjẹ Jésù. Àmín. Olúwa, ẹ̀yin ọmọ ọjọ́ yẹn ṣàmì ní orúkọ Jésù.
Àmín.
Ó ní ara olè ẹ̀mí ò ní já wa o.
Àmín.
Gbọ́mọgbọ́mọ ò ní gbé alọ́mọ lọ o. Àmín. Ẹni tó wà níbi tó ń ṣọ́ wa lápá tó ń ṣọ́ wa lẹ́sẹ̀, Olúwa bá wa lé wọn lọ.
Àmín.
Olúwa gbèjà wa jà.
Àmín.
Olúwa bàbá, àwọn tó máa fi pupa kó wa lómi ọbẹ̀ lòlúwa gbá wa pa.
Ẹ ṣé mọ pásítọ̀.
Olúwa ló ṣeun.
Bí mo ṣe ń rí ọwọ́ Ọlọ́run lára òkun náà mo ṣe ń rí ọwọ́ Ọlọ́run lára mi. Èmi ní àná rèé táyé rò pé kò lè di kankan tó ń padà wá kọ́lá lárinrin bí ààfin ọba. Owó ń bá mi gbé, ọlá ń bá mi gbé, kódà mo wá di ayé fẹ́mi ká. Pásítọ̀, ṣe rí oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ yìí, mi ò ní ṣìlò láyéláyé.
Ẹ ṣe rí, kí ni ẹlẹ́ran ara níwájú Ọlọ́run? Gbogbo nǹkan tí ẹ̀ ń dúpẹ́ fún yìí, Ọlọ́run ló ṣe, kì í ṣe pásítọ̀. Ọlọ́run kàn lo pásítọ̀ láti jẹ́ pé kò ṣeé ṣe ni. Ẹ mọ̀ pé Ọlọ́run ò ní wá sílẹ̀, èèyàn náà ló máa lò ẹ̀. Àwa gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, àwa ń jíṣẹ́ tí Ọlọ́run bá rán àwa ni. So Ọlọ́run ló tó fi ọpẹ́ fún. Tí ẹ bá ní kẹ́ ẹ dúpẹ́ fẹ́mi kí n máa gbà, mi dàbí aláìmoore nìyẹn. Ó dàbí mò ń gba nǹkan tí ó yẹ tó díù fọlọ́run, mò ń gbà. So Ọlọ́run ní kẹ́ fún, Ọlọ́run ní kẹ́ jẹ́ ká dúpẹ́ fún. Ọlọ́run la máa dúpẹ́ fún. Get.
Ìyá wa rèé, báwo ni? Ọmọ àjànàkú kì í yára wọn. Ọmọ tẹ́ ẹ bá bílẹ̀ ẹ máa jọ. Pásítọ̀ fọ̀rọ̀ ń wàásù, ìwọ náà fọrin dá wa lára yá. Má jẹ́ kí n kí ẹ lásán, jẹun wá kò fún ẹ.
Ẹ ṣé sá. Daddy, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣé gan.
Kò tọ́pẹ́.
Okay. Ẹ ṣé gan.
Ọlọ́run ló ṣe sá.
Ọlọ́run á tún máa bù kún sápò yín.
Àmín sá.
Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra.
Pásítọ̀, ẹ ṣé gan sá.
Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé nǹkan tí mo sọ o nípa ti aláwẹ̀dẹ. Tẹ bá ṣe ń gbàdúrà, kẹ máa fàwẹ̀ tí ń dì. Ọlọ́run máa gbàdúrà wa. Ẹ take care, huh?
Máa pè tí bá délé sá.
Ah, kò sí problem. Àwẹ̀ yẹn wà very important ṣá.
Yé!
Kí ni ẹ?
Bàtà mi ni mo wá sá.
Bàtà kẹ̀.
Bẹ́ẹ̀.
Ah.
Ẹ dẹ̀ ṣú ọ̀pẹ ibi ilẹ̀ kò sí.
Ibi báyìí ni mo kó sí. Èmi náà ń sọ ayé títí tẹ̀lé mi dọ́dọ̀ pásítọ̀.
Àwọn wo?
Àwọn ayé ni sà. Èèyàn kan wà níbi kan, ènìyàn fi jígí ń wò mí, ènìyàn tí mo ẹ pé mò ń bọ̀ lọ́dọ̀ yín ni sà. Ẹ wo pásítọ̀, ṣe rí, ẹ jẹ́ ká wọlé lọ ká lọ ṣàdúrà mi.
Ká tún gbàdúrà sí i.
Àdúrà tẹ gbà fún mi lẹ́kùn bí ó ti expire bí àkàn tó fà á nìyẹn.
Àdúrà kì í pọ̀ ju ẹ bá wọn. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀bùn Olúwa.
Oníyangi ẹ má gbà bí wá. Èlùbọ́ mi jọ àtẹ̀gbọ́n ayé ẹ má fẹ́ dànù. Epo ní mo rù oníyangi ẹ má gbà bí wá. Èlùbọ́ mi jọ àtẹ̀gbọ́n ayé ẹ má fẹ́.
Ẹ̀bùn.
Daddy, I'm sorry.
Níbo lògiri ti lanu? Ta ló yangi àrò lójú iná? Ìka wo ló ń ṣe yíyọ? Ọlọ́run wá gbà mí ẹlẹ́. Epo ní mo rù oníyangi ẹ má gbà bí wá.
Ayé rí ẹ̀bùn Olúwa. Bàtà, bàtà ọkùnrin,
Èlùbọ́ mi jọ àtẹ̀gbọ́n ayé ẹ má fẹ́ dànù.
ẹ̀bùn Olúwa. Kí ló fẹ́ fi ṣe?
Ní mo rù oníyangi
Sọ fún mi, sọ fún mi, kí ló fẹ́ fi ṣe? Ṣé wò rí pé ìtìjú àti ìdọ̀tí lélẹ́yìí? Bàtà church member. Mo mọ ohun tó mo máa sọ ń pa bàbá ẹ̀. Ṣé o mọ ohun tó mo máa sọ ń pa wá? Wò mí, ẹ̀bùn, ṣàánú mi. No, ṣàánú mi. Ṣàánú mi.
oníyangi ẹ má gbà bí wá.
Èmi bá mi báyìí.
Èlùbọ́ mi jọ àtẹ̀gbọ́n ayé ẹ má fẹ́ dànù. Epo ní mo.
Ibrahim Rohimat, ẹ rí Ọlọ́run ọba tẹ̀ ń wò ó, ọba ṣèyí òwú ni. Bá a ṣe ń ṣe àdúrà tó tọ́lọ́ ń gbà á, kì í mọ̀ sí pé a máa àdúrà ṣe. Ọmọ wo Ọlọ́run ọba tààlà lọ́mọ yọ̀ǹda ìsìjábà fún wa. Àwọn yòówù tẹ́ ẹ tún rí tí wọ́n ń gbé àdúrà tàdúrà àwọn ọ̀gbà, kì í mọ̀ sí pé orí wọn burú. Sàtíà tẹ̀ ń wò gangan ń mọ̀ mọ́ sílẹ̀ ti àdúrà mi ni. Àmọ́ ṣe o, wàláhì tàláhì sùnmọ́ bíi láìláì sí láhùwà, àmọ́ ṣe. Ó wu Ọlọ́run ọba lọ́yọ̀ǹda ìsìjábà fáwa. Mo wá máa ń sọ fún yín tìbútòrò wípé ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ilé Islam lè ti jáde. Ẹ jẹ́ wọ́n máa wo àrùkọ́sí lára yín, ká máa rí pé tó ọmọ mùsùlùmí òdodo lẹ̀ ṣe. Ẹ dákun torí Ọlọ́run. Àbí sẹ́yìn ọmọ pé ńgbà tí ọmọ Abdulrahman tó bá ti lọ rí fẹ́ ọmọ Sakaya, sẹ́rí pé nǹkan mìíràn ti dé. Tọmọ kú òun ìdílé mùsùlùmí tó wá lọ rí fẹ́ ìdílé òun gbàgbọ́, sẹ́rí pé nǹkan mìíràn ti wọ̀. Tí mo ṣe máa ké fún yín tètè nu, ẹ mú Ìsìláàmù lọ́kùnkúndùn. Sẹ́mi aláwọ̀ lè máa àmì ìdàwọ̀ lọ́lọ́run òun lọ́mọ tí ń sìn. Àmì ẹ jẹ́ kí wọ́n máa rí lára ti pé mùsùlùmí òdodo ni yín. Bí mo ṣe ń fẹ́ fún yín náà ni wọ́n máa rí fún àwọn yín tẹ́ bá bí. Ẹ dákun, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ mú Ìsìláàmù lọ́kùnkúndùn, ẹ mú Ìsìláàmù lọ́kùnkúndùn. Láyé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tá ànábì ó jáde láyé, kò sí gbólóhùn kan tí ń pariwo fún ọmọ rẹ̀ kọjá asalat, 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 irun, irun, irun ṣe pàtàkì. Ẹ mọ̀ tẹ́ ẹ bá ṣe o, ẹ jẹ̀jẹ̀ káwọn èèyàn mọ̀ pé tó ọmọ mùsùlùmí ni. Ọlọ́run ní kọ̀ fún wa. Ẹ lọ rí bára ajá nu ilé, kẹ́ lọ rí jẹun.
Ìyá wa ní Olúwa, Olúwa dúró tì yín.
Àmín sà.
Ọlọ́run alààyè á bá mi dúró tì yín.
Àmín pásítọ̀.
Ẹ wo màmá, ẹ wo ilé ayé tá a wà yìí, kò sí ẹ̀dá tí kò ń gbàdúrà ń bẹ, gbogbo wa la máa ń gbàdúrà, ṣùgbọ́n níbi tí àdúrà oníkálukú máa ń gbà sí ni. Àwọn ẹ̀dá kan wà, wọ́n á gbàdúrà láàrin ìgbà kan, wọ́n á takú sọ́nà. Àwọn ẹ̀dá kan wà, Wọ́n á gbàdúrà lọ títí wọ́n á fẹsẹ̀ kọ, wọ́n á bojú wẹ̀yìn, wọ́n á wá ṣe iyèméjì, tó túmọ̀ sí pé aládùúrà tó súnmọ́ Ọlọ́run kò gbọ́dọ̀ máa ṣe iyèméjì. Ibi tá a bá ń lọ, òun gangan la gbọ́dọ̀ dojúkọ. Àwọn ẹ̀dá kan ń bẹ, wọ́n á gbàdúrà títí tí wọ́n á fi dé ilẹ̀ ìlérí. Ẹni tí ó bá dé ilẹ̀ ìlérí, tó gbàdúrà títí tó dé ilẹ̀ ìlérí, òun lá gbàlà, òun ni a máa mú dé ilé ológo. Ìyá wa ní Olúwa, ẹ fi ọkàn yín balẹ̀. Àdúrà la gbà pẹ̀lú àwẹ̀ àti ìfi ara yílẹ̀ fún Olódùmarè. Ó dá mi lójú wípé gbogbo ohun tá a bá dáwọ́lé ó máa yọrí sí rere.
Bàbá wa, ẹ wò ó pásítọ̀, èmi náà ń gbàdúrà. Ṣé bí mo sọ fún yín pé bàbá ọmọ tá à ń sọ yìí, pásítọ̀ lòun náà. À ń gbàdúrà yìí, à ń gbà bá a ṣe ń gbàwẹ̀ là ń gbàdúrà yìí bíríbírí, bẹ́ẹ̀ ni mò ń gbà. Àmọ́ mo wá bá yín, mo sáré wá bá yín torí mo wò pé tí gbàgbọ́ àwa méjèèjì tẹ́ bá lè bá wa fọwọ́ pọ̀ tá a gbàdúrà yìí, bóyá Ọlọ́run á tètè bá wa gbàdúrà wa, bóyá Ọlọ́run á tètè gbàdúrà wa, ìyẹn ni mo ṣe wá.
Madam, ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé mi wípé ẹ̀yin gangan fún alára yín onígbàgbọ́ òdodo ni yín, aládùúrà sì ni yín. Torí ìdí èyí, ẹ má ṣe iyèméjì. Ẹ wò mí, ẹranko tó bá ṣe iyèméjì òun lọdẹ máa ń pa. Èṣù ò ní jẹ yín lérè o.
Àmín.
Èmi pẹ̀lú àwọn ìjọ àti àwọn wòlíì bíi tèmi, mo fi ń dá yín lójú pé látàsìkò yìí lọ, a ó máa gbààwẹ̀, a ó máa gbàdúrà. Ṣùgbọ́n táwa bá ti ń gbà tiwa, ẹ̀yin náà gbìyànjú kẹ́ ẹ máa gbà tọ̀dọ̀ yín náà. Ní agbára Olódùmarè, tí Ọlọ́run alààyè bá ń bẹ láyé rẹ̀, dúndùn báyìí òun lọ sọ́ọ̀sọ̀.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ o. Ogun ayé yìí lẹ̀ ò ní mo ṣe sá wá. Èmi ìbámọ̀ ǹbá ti wá o.
Ìyá Múrewá. Mo ti lọ. Ṣe rí kínní? Ó tutù dáadáa. Next time ẹ máa bá mi kó sínú freezer yẹn kó ti dì, ẹ ti gbọ́.
Ó wà nílẹ̀ already, ó wà nínú fíríjì ńbẹ̀ yẹn.
Ok, ẹ gbà. Ẹ ṣe.
Ẹ wá owó dà.
Owó.
Àbí ẹ ṣe àtúnwò nǹkan tẹ́ ẹ mú.
Ẹ gbà mí kí n sanwó. Jama.
Ta ni Jama? Kí ló kàn mí pẹ̀lú Jama o? A ní kẹ́ sanwó ẹ ní Jama, kí ni tèmi pẹ̀lú Jama?
Ó yẹn ládùúgbò yìí. Àbí bẹ́ẹ̀ kọ́? Sórí ìtàn tó gbọ́ rí màá sọ fún ẹ lẹ́nu. Sórí ṣọ́ọ̀bù tó ń wò yìí, ìwọ ló máa jẹ́ ẹni karùn-ún tó ń gbà láàárín ọdún 2. Ó gbọ́? Ẹ̀yin tẹ́ máa lọ fún wa, a lè lọ fún yín, àwa lálẹ́ àdúgbò wa. So kí n má lè mú nǹkan jẹ lórí ẹ̀, ta ni ẹjọ́ ẹ̀kọ́ kárí bí ṣe dé yẹn sìn. Mo ti mú bíi káàní bíi mẹ́rin márùn-ún sí ẹ lọ́rùn ni. Wàá mọ̀ ẹ́ pé ẹjọ́ ẹ̀kọ́ àwọn tó pè mí níṣà.
Ó ṣe máa mú káà mẹ́fà tó ní sanwó. Ó ṣe máa mú káà mẹ́fà, bàbá ẹ̀ ló dá mi lókòwò ni.
Bàbá mi.
Bẹ́ẹ̀ ni, ṣé bàbá ẹ̀ ló dá mi lókòwò?
Bàbá Jama.
Bẹ́ẹ̀ ni.
O lè sọ bẹ́ẹ̀ kọ́kọ́ ẹ̀.
Kí ni gbogbo ilé?
O lè sọ bẹ́ẹ̀ kọ́kọ́ ẹ̀. Ẹjọ́ ẹ̀kọ́ mò ń padà bọ̀ wá báyìí.
Ẹ bá mi gbọ́wọ́ mi o, bá mi gbọ́wọ́ mi o. Onírà ní irú rádaràdà wo tiẹ̀ lélẹ́yìí, akóṣìbèrò. Tó bá mú ẹ kó padà wá ń jọ mi, wàá rí nǹkan tí máa ṣe fún ẹ.
Tó bá ń pariwo. Eléyìí ò pariwo, eléyìí ń gbin ni. Ó ń gbé kẹ́. Ó ń gbin ni sẹ́ẹ̀. Kí ló wá ń ṣe?
Ayé mi. Ayé máa ti
Máa rèpù yín. Ṣé kó parí gbogbo èèyàn gbọ́? Iṣẹ́ ìdíje ṣẹlẹ̀ ń gbí tẹ̀ ń gbí tẹ̀ ń gbí. Ìjọ tẹ̀lé ní ọ̀rọ̀ ọ̀dọ́rí burúkú ẹ̀dá ni mo ti rọ̀ pé ẹ̀dá ní sọ́rí rẹ̀ ṣe bá. Ẹ̀yin gan oníṣòwò. Ẹ máa pa ọmọ yín nìyẹn. Ṣé bí wọ́n pariwo ẹgbà mí ẹgbà? Èyí ń gbé bẹ̀ yẹn ń gbé bẹ̀ yẹn ó ń dùn mọ́ yín. Irú yín lọ pẹ̀lú àwọn ọmọ olóṣèlú tí ń lọ pẹ̀lú ní oṣù lọ́ṣọ̀ọ́ náà ni. Ẹni ìwé tó bá yín sọ ní àbùkù ló máa pọ̀ ó bí oṣù lọ.
Olúwa Ọlọ́run Olódùmarè, àwa iṣẹ́ rẹ̀ ọjọ́ kẹfà rèé o. Àwẹ̀ wá di mẹ́fà lónìí. Olúwa, gbogbo nǹkan tí a ti ń fi ẹ̀mí tọrọ lọ́wọ́ yín láti ìjẹfà, Ọlọ́run Olúwa ọmọ àwọn ọmọ ogun, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹ gbọ́ àdúrà wa, gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Next, ọ̀gẹ̀dẹ̀ ní kókó fún mi. It's all right.
Tí ṣe ká ṣe tí wà àbí?
Later nìyẹn, tá a bá jẹun tó ń tọkùn, tá a bá sinmi dáadáa, wà á dẹ̀ wà mú tí yẹn.
Tó bá di alẹ́, ó dà.
Orúkọ ń rò mọ́, jẹ́ kí rèrò mi o. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ.
Praise God.
Hallelujah.
Ṣé wọn pé iṣẹ́ kan wà wájú wa báyìí? A lọ fún concert kan tẹ́yìn náà dẹ̀ mọ̀ pa ẹ̀. Now, mo lè fẹ́ kí tá bá ti débẹ̀, òye yín, tá bá débẹ̀, orin tá máa kọ tá máa lọ kọ́ ńbẹ̀, fẹ́ kó jẹ́ ohun tó jẹ́ pé ó máa lẹ́mìí nínú, tó máa pass message sí àwọn congregation. Kò ń ṣe pé àkàn máa débẹ̀ á lọ máa ṣe competition orin. No, ṣe ti gbọ́? Now, nǹkan tí máa suggest lélẹ̀, ẹni tó bá ní orin tó bá fẹ́ kọ́ wa, àyè wà báyìí láti kọ́ wa. Yes.
Ẹ jọ̀ọ́, mo lọ́rọ̀ kan tí fẹ́ sọ o. Èmi ò ní Kẹ́mi má gbé wa o, bó tó yẹ ká mọ nǹkan tá à ń ṣe. Ṣé bá ṣe wà yá ti ní problem. Àkànmọ́ ní o. Problem tí ń wà, a máa ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀, a máa ń ṣe bẹ́ẹ̀ tí ò ní kan ṣe. Ẹ wo other churches, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n kọ yá tì inú orin. Àfọwọ́ ká máa ṣe, ká máa ṣe Kẹ́mi máa gbé wa, ká máa ṣe lámúlùkẹ́. Kò sí nǹkan kan. Ṣé igbó fẹ́ ká wà creative, ká come out with something good. Kó ṣe ká máa ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ tá à ń ṣe náà. Ẹ mọ báyé ṣe tẹ́lẹ̀, àárí báyìí tẹ́lẹ̀ náà.
Ah, now, bí orin wo ni o fẹ́ ká kọ báyìí?
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ n support nǹkan táwọn sọ. Ṣé ń gbọ́ mi? Èmi máa fẹ́ ká funkify ẹ̀, ká fata sí, ká fiyọ̀ sí, ká firú sí, gbogbo ẹ̀ wà spiced up, táwọn máa fi dórí stage wọn báyìí, kẹ́ni kọ́kọ́ gbẹ̀yìn látẹ̀yìn kó ní ó dá ẹ jẹ́ ká fògo fÓlúwa o.
Ẹ dá, ẹ dá, ẹ dá.
Ṣé wọ́n ti church tí mo sọ wípé mo lọ ní last time yẹn?
Àlùjọ ni wọ́n lù throughout. Báwọn kọ́ àwọn ṣe ń jó ṣákìtì bọ̀bọ̀, bẹ́ẹ̀ làwọn kan ń jó wojú o wojú o. Ẹ jẹ́ ká fẹ̀bí sì sí kinní ilẹ̀, àlùjọ ló láyé.
Èmi tiẹ̀ lórin tèmi fẹ́ kọ gbogbo wa, àmọ́ kérúbù style ló bá dé.
Kérúbù style bíi ti báwo? Kí lẹ́yìn tún sọ yìí?
A ní kérúbù kẹjọ.
Ó ga o, kérúbù style bíi báwo? Ó ga fún yín o.
Ẹ wo, ẹ má jẹ́ ká máa gba kínní ìbí ẹni gbàgbà ọtí. Nǹkan tó yẹ ká ṣe ní kẹjẹ ká ṣe. Ẹ tó bá yẹ pé ẹ̀bùn Olúwa tó bá pé wà láàrin wa báyìí, a ti máa find solution sí nǹkan tó wà nílẹ̀. Ẹ jẹ́ ká wá ọ̀nà ká pe ẹ̀bùn Olúwa padà kó wá join wa. Ẹ rí pé everything máa wà alright.
Ah, ah. Ìgbà tó jẹ́ pé ẹ̀bùn Olúwa kúkú kó gbogbo ọpọlọ wa, ó ti kó dání ìgbà tó ń lọ.
Àbí?
Àbí tábà dé ẹ̀bùn Olúwa, ọpọlọ wa ò lè jí àlè kọrin mọ́.
Àbí o.
Choir master, ṣe fẹ́ gbọ́? Choir yìí máa dàrú.
Bẹ́ẹ̀ni.
Kí ló mí báyìí bíbáyìí máa dàrú?
Ẹ tún lè pé kí ni mo mean? Ṣé kò ti dàrú báyìí ni? Nígbà tí ẹgbẹ́ mọ̀dà tó máa sọ̀rọ̀ sí, ó ní àfi tá a bá rí ẹ̀bùn Olúwa olè.
Nígbà wo? Ta ló lè?
Kí choir tó lè Nǹkan tó sọ sí ni olú ọpọlọ wọn kọ́, ipò ẹ̀bùn tí kò dání, ó ti kó lọ lé wọn pé a lè ṣe kókó mọ́tẹ́bù bá sí bí.
Ta ló sọ bẹ́ẹ̀?
Díkínẹ́sì, ẹ sọ bẹ́ẹ̀ sí yìí, ẹ sọ bẹ́ẹ̀.
To be honest, ẹ̀bùn Olúwa ó wà very gifted. Ẹ jẹ́ ká pè padà, ká settle kìíní náà. Gbogbo nǹkan tá à ń ṣe ó ti máa fún wa ní solution àti máa lọ.
Ṣé rí òótọ́ ọ̀rọ̀ ló sọ?
Àbí o bàbá ọkọ mi.
Ọmọ yín máa ń pull crowd. Ó wà láàrin wa báyìí, gbogbo ẹ̀ máa lọ létò létò ni.
Ẹgbẹ́ ti dàrú, Ó ti dàrú báyìí.
Kí ló dé tó ní ẹ lára? Kò ní ara mi nígbà tí bíbẹ̀ lọ, káyé ó lè lájọ́ bàbá yẹn lè ó lè alábòsí ni ó ti kọ́dà fún ẹ.
Mọ̀mí, kí ló dé? Tó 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 ẹ keep quiet. Ah, ṣe ẹ ní respect ni? Ṣé ẹ rí mi lórí ìjókòó ni?
Ẹ má bínú.
Ah, ẹ lè pariwo, kí ló dé? Now, kọ́ta máa ṣe rèé, a máa cast vote nísìnyí báyìí. Ẹ̀yin tí ẹ bá gbà kẹ́bùn Olúwa tẹ̀lé wa lọ sí concert yẹn.
Ẹgbẹ́ ti dàrú, ẹ jẹ́ máa lọ.
Ní sùúrù, ó ní problem o.
Kí ló dé gan-an?
Ah, kò burú. Díkínà àbí ọ̀gá pásítọ̀ àbí ọ̀gá akọrin àbí kí ló ti ń pè é? Mọ̀ kó tó ṣẹlẹ̀. Fẹ̀kọ̀ tẹ́lẹ̀ náà kó ṣe pé ẹ mọ orin kọ lọ títí. Gbogbo ẹ mọ orin kọ, mi ì ṣeré. Ṣé pé mo ní kan ní ẹ mọ orin kọ? Gbogbo ọmọ ṣe máa ń gbọ́wọ́ olùgbẹ́ ṣe máa ń kọ́ rẹ̀, ṣé báwọn tó kù ṣe ń ṣe nìyẹn ni? Mo kàn ní ká máa manage tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà ni. Àti pé gbogbo àwọn sáì tẹ́ńdò tẹ́ fi ń kọ nígbà ẹ̀ tó sùn yẹn kò lè work. Èmi náà kò jẹ́ ṣe pé bí a mo lóhùn orin lọ títí títí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kàn manage bíbá yìí tẹ́lẹ̀ ni. Àwọn àlá tí mo dẹ̀ wá lálẹ́ lọ́jọ́ mẹ́ta yìí, gbogbo àwọn ìṣípayá tọ́lọ́run fi hàn mí bíi kí n lọ kérúbù, bíi kí n lọ sẹ̀lẹ̀, ibi tó ti jẹ́ pé a máa fẹ́ jókú ni. Ẹ wá ní ká lọ pé lè wà, ó lè kò lè work.
Kò lè work.
Ẹ lọ kẹ lọ.
Ẹ jókòó lọ jókòó.
Ẹ lọ jókòó.
Anyway, gbogbo ẹ jẹ́ káwọn máa lọ. Ẹ jẹ́ káwọn máa bá ṣe wọn lọ. Ẹ jẹ́ ká àárín ìgbà ṣe máa pẹ̀ bù. Àdèmà ṣe rìhásà, ṣe everything ló máa wà ọ̀kẹ́.
Mo rí jẹ́ o, mi ò lọ, mi ò ní lọ, mi lọ, mi lọ.
Kí ló dé?
Kò ń béèrè lọ́wọ́ mi pé kí ló dé, ṣé o mọ bó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀ ni? Kí n tún lọ bẹ̀ kọ́ lọ́n tún lọ disgrace mi ńbẹ̀.
Ọlọ́run ò kí ń disgrace èèyàn. A ní òun ní jí nǹkan kan níbi tá à ń lọ yìí. Oh sorry, o ò ní mú nǹkan kan. Mo fi ń dẹ ẹ lójú. Wo, màá máa tẹ̀lé ẹ kiri chóchòchòchòchò báyìí so that tó bá fẹ́ mú nǹkan, màá lè correct ẹ, màá caution ẹ. Àti pé ìjọ dádì náà la fẹ́ lọ gbé lárugẹ níta. Tá a bá gba first níbi tá a ń lọ báyìí, tá a gbà wálé, dádì náà ló máa gboríyìn. Wo, o need láti wà ní practice ní àná kò rí bí gbogbo wa ṣe ń jà fún ẹ. Èmi gan mo jà fún ẹ, ṣó fẹ́ dójú tì mí ni? Ṣó fẹ́ dójú tì gbogbo wa ni?
Oh, disgrace yẹn ti pọ̀ jù. Disgrace tí mò ń kó bá daddy, tí mò ń kó bá church, ó ti pọ̀ jù. Mi lọ, mi lọ, mi ní lọ.
Alo máa lọ, ó máa lọ. Mi ò ní jẹ́ kó jalè lọ́tẹ̀ yìí. Sorry, mi ò ní jẹ́ kó mú nǹkan kan lọ́tẹ̀ yìí. Má máa tẹ̀lé ẹ kiri ni. Wò ó, trust me now. Wò ó, tó bá jí nǹkan níbi tá, tó bá mú nǹkan níbi tá à ń lọ, fi kárí mi mú. Mo mọ nǹkan tí mò ń sọ, mi ì ní fi ẹ́ lẹ̀, má máa tẹ̀lé ẹ báyìí, tẹ̀lé ẹ báyìí, so that tó bá ti fẹ́ mú nǹkan kan yá tètè sọ fún un. Má mú un, mọ̀ pé kò ń ṣe tiẹ̀. Trust me now.
But mummy, kí ló dé? Kí ló dé tó jẹ́ èmi? Kí ló dé tí ò jẹ́ lòmíì? Bí Ọlọ́run ṣe fún mi lẹ́bùn tó, ó wá fi kan gbà kan lọ́wọ́ mi. Ẹ̀yin náà imagine, mo wá di ẹni yẹ̀yẹ́, mo dẹni ẹ̀sín láàárín ọ̀gọ̀rọ̀ èèyàn. Láàárín gbogbo àwọn ẹgbẹ́ mi mo dẹni yẹ̀yẹ́. Mo dẹni tó jẹ́ pé ẹni tó bá ń lọ, wọ́n á máa ní, ó ti dé o, wọ́n á máa gbé báàgì sá, ẹ tilẹ̀kùn léyín o, olè tí ń bọ̀, olè ti dé. Bẹ́ẹ̀ ṣe lẹ máa máa pariwo Jésù, lẹ máa máa wa Báíbù máyà. Àwẹ̀ yìí ni àtàdúrà, kí ni gbogbo ẹ ti ṣe fún wa báyìí mummy? Kí ló ṣe fún wa? Ẹ wò ó, tó bá yẹ pé ẹ̀yin ò mind kórúkọ yín bàjẹ́, tẹ́ ẹ wà bothered, èmi ò fẹ́ kó jẹ́ látọ̀dọ̀ mi o. Honestly, mi ò fẹ́ kó jẹ́ látọ̀dọ̀ mi. Ah, ó ti sú mi.
Ẹ̀bùn.
Mummy, ẹ wò, ẹ má pè mí. Mo ti fẹ́ lọ bẹ́lẹ́dàá mi sọ̀rọ̀. Mo fẹ́ lọ bèrè nǹkan tí mo ṣe fún lọ́wọ́ ẹ̀ tó fi fẹ́ dójú tì mí. Ẹ fi mí lẹ̀, mo fẹ́ lọ bẹ́lẹ́dàá mi sọ̀rọ̀. Nǹkan tí mo fi ṣe fún tó sọ mí dẹni yẹ̀yẹ́.
Ẹ̀bùn.
Orúkọ wúrò mọ́ jẹ́ kí rèrò mi o. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ. Aláyànmọ́ gbà mí yọrí mi níbí o. Kí n má fi ìwà bàkúnlẹ̀.
Ẹ kú iṣẹ́. Rárá sir. Báwo wá ní ara ẹ̀ báyìí sir?
Kò sí much náà, sir.
Mo ti examine ẹ̀, so ìrònú ló fa nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ni sir. Tí ó bá máa fi ṣe díẹ̀ ǹsìn, ó máa jí. But ẹ kò bá mi sọ fún un pé kó rọra máa ronú. Ìrònú ò ní nǹkan kan tó ń dà lára. Ó máa ń mẹ́mìí kúrò ni. So ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀ tó bá ti jí.
Alright, sir. Ẹ ó dàbí ẹlẹ́ máa kọ àwọn oògùn kan fún wa.
Ẹ yẹ, màá kó àwọn oògùn kan fún yín sìn. So ẹ máa get ẹ fún. Tó bá ti jí, tẹ bá ti ń lò fún. I'm very sure in few weeks time ó máa wá okay pátápátá, kò ní sí anything mọ́.
Ẹ ṣé gan. Ẹ ṣé, ẹ wo tí yín náà ò ní bàjẹ́ o. Àṣejèrè lẹ máa ṣe. Thank you, sir. Thank you very much. Ẹ kàn sáré bá mi kọ́.
Wo, má wulẹ̀ parọ́ wa kọ́kọ́ fún mi. Ó ti pẹ́ tí mo ti ń faradà nírètí pé bó pẹ́ bóyá Ọlọ́run á gbàdúrà mi. Èyí tí mo fi ń gbàlùwẹ̀, tí mo fi ń gbàdúrà, ó pọ̀ ju tí mo fi ń jẹun lọ. Àwọn tí ò sin Ọlọ́run tó mi gan, wọ́n jẹ́ gbàdúrà Ọlọ́run jù mí lọ. Kí wá ni mo tún fẹ́ máa dúró múlé Ọlọ́run? Ọlọ́run tí ò létí ìgbọ́rọ̀. Ah, bẹ́ẹ̀ ni, ṣé mo parọ́ ni? Ṣó létí ìgbọ́rọ̀ ni? Ah, wo fi mí lẹ̀ o, ṣáà fi mí lẹ̀, mo kàn ní fi tó ẹ létí ni.
Ẹ̀bùn, Ọlọ́run ní òun fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Ó ní ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kì yóò kú, ṣùgbọ́n yóò rí ìyè àìnípẹ̀kun.
Ó kúkú parọ́, àmọ́ ìyà nípẹ̀kun ọ̀dà báyìí. Ìyà nípẹ̀kun tí mo rí dáa sọ fún mi, fi hàn mí. Wọ́n dẹ̀ ní òòṣà tó bá lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Ẹ kó lọ́n fi mí lẹ̀, kó fi mí lẹ̀ kí n dá wà bí mo ṣe fẹ́ wà. A máa sọ̀rọ̀ báyìí, ṣé o mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ni? Ṣé o mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi? Ṣó gbé mi? Ṣó gbé mi? Ìwọ náà dáhùn.
Yorùbá má sọ̀rọ̀ bẹ́ẹ̀
Ó dà, mo ti gbọ́.
yẹn. Ọlọ́run á gbè ẹ́, Ọlọ́run ò kí ń fún nígbàgbọ́ lẹ̀.
Lọ́jọ́ wo? Nígbà tí mo bá ti ṣẹ̀ sí káàkiri gbogbo ayé.
Ò ní ṣẹ̀sín.
Àmín. Èyí tí mo ṣe nǹkan kí la máa pè é?
Àlọ́ ò ní ṣẹ̀sín.
Ó dà.
Kò sí ijọ́ tí irú ẹ̀ náà ń ṣẹlẹ̀.
Elédùà, ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ o. Ogun ayé yìí lẹ ò ní mo ṣe sá wá. Èmi ìbámọ̀ ǹbá ti wá o, ọ̀dọ̀ rẹ nìkan làbó wá o.
Ẹ̀bùn.
Elédùà, ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ o.
Ẹ̀bùn Olúwa.
Ogun ayé yìí lẹ ò ní mo ṣe sá wá.
Ẹ̀bùn. Are you there?
Èmi ìbámọ̀ ǹbá ti wá o, ọ̀dọ̀ rẹ nìkan làbó wá o.
Ah. Olúwa gbà lọ. It's in living room now.
Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Orúkọ ń rò mọ́, jẹ́ kí rèrò mi o. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Orúkọ ń rò mọ́, jẹ́ kí rèrò mi o. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ. Aláyànmọ́ gbà mí yọrí mi níbí o. Kí n má fi ìwà bàkúnlẹ̀ yan òbí jẹ́. Ọlọ́run ló mọ̀, ẹ̀dá ò lè mọ̀ ohun tó fà sábà bí. Ẹ̀bùn Olúwa, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa, ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Orúkọ ń rò mọ́, jẹ́ kí rèrò
Kí ló sọ?
Switch off.
Switch off.
Switch off ni.
Switch off báwo?
Yes. Àló ti pa fóònù jàre.
Ẹ pè padà, ẹ pè padà bóyá tán. Ẹ pè padà bóyá tán. Àbí kí ni gbogbo eléyìí báyìí?
Ọmọ kan lẹ́tà báyìí, èmi ó switch off, àbí kí ló máa ṣe sí báyìí?
A máa ní sùúrù ni, alẹ́ èèyàn pa fóònù. A máa ní sùúrù tó bá ṣe díẹ̀ sínsìn fúnra màá tún pè é.
Sùúrù báwo?
Yes now, a máa ní sùúrù.
Sùúrù báwo? Ọmọ kan pé òun sá lọ. Ó ti sọ, ó kọ síbẹ̀ pàpà, ó lóun àti lọ, kátẹ́ tó orí kìíní òun àti lọ. Ǹjẹ́ àmọ́ ìgbà tó ti kò lé? Ẹ wá jókòó bí ẹni ká máa farabalẹ̀. Ẹ wo ẹjẹ́ lọ, ìwọ lọ́wọ́ ọba láàánú. Agbárí lọ́gbà tó mọ̀ gbà mí o. Ẹ jẹ́ á lọ.
Bó ló fi gbàgbọ́ ẹ̀ nínú Olúwa sí náà, ìwọ dídí ìyàwó pásítọ̀. No, relax now. Tó bá yá, màá tún tún pè, á dẹ̀ gbé.
Ìgbẹ́kẹ̀lé mi lórí Ọlọ́run, ó dúró gbọ̀ngbọ̀n. Àmọ́ ọmọ mi là ń sọ yìí. Ọmọ mi là ń sọ yìí, ẹ jẹ́ á lọ.
Ala máa try it later. Á dẹ̀ ti tó.
Ẹ jẹ́ á lọ police station.
Police station. Tó bá dé tọlọ́pàá, the first thing tó máa kọ́ sọ ni pé ẹ̀yin pásítọ̀, ẹ kí lẹ ṣe fún ọmọ yín, kí ló dé tẹ́ ẹ̀ tọ́jú ọmọ yín enough tí ọmọ fi ń sá jáde nulẹ̀? Wọ́n á ka lẹ́tà yẹn, wọ́n á dẹ̀ rí pé ọmọ tó kọ lẹ́tà sílẹ̀ yìí ó sá jáde ni. Plus wọ́n á tún bi ẹ́ pé ẹ wọ́n á ní ẹ lọ dúró kẹ́ ẹ wá ọmọ yín for 24 hours kẹ́ tó wá report pé ó sọnù.
Ìyẹn ò máa ta influence la máa lò ń bẹ̀. Influence la máa lò ń bẹ̀ tẹ́mi nìkan bá lọ sí wọn lára ń ta mí, wọn lára ń ta mí. Ẹ jẹ́ á lọ.
Mi ò lè jáde anyhow, máa dúró, máa tún try ẹ̀. Tí n bá retí ọmọ mi for 24 hours, tí n bá rí, then màá lọ sí tọlọ́pàá.
Níbo lògiri ti lanu? Ta ló yangi àrò lójú iná? Ìkà wo ló ń ṣe yí ń yọ? Ọlọ́run wá gbà mí ẹlẹ́dàá. Èèpo ní mòru oníyàngí ẹ má gbà bí wá. Èlùbọ́ mi jọ àtẹ̀gùn ayé ẹ má fẹ́ dànù. Èèpo ní mòru oníyàngí ẹ má gbà bí wá. Èlùbọ́ mi jọ àtẹ̀gùn ayé ẹ má fẹ́ dànù. Ẹ má fẹ́ o, ẹ má fẹ́ dànù.
Ẹ ẹ ẹ ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ jọ̀ọ́ tó lọ́lọ́, ẹ jọ̀ọ́.
Kí ló dé? Ṣé kò sí?
Ah, òróró fọmọ inú ni ọ̀rọ̀ tí ò rẹ̀ nídẹ̀ já ilé ẹnu ẹbẹ̀ yẹn. Ó yá wèrè tí má kọlù ẹ, tí má kọlù ọba láàánú gbọ́ hospital ló ti máa bára ẹ, ó wọ wèrè ni.
Ah, kí ni mo ṣe fún yín?
Mọ́tò gbé, ó gbé envelope lọ. Tí n bá sùn kọ́ èmi kan, èmi odidi èmi kan ló máa gbé lọ. Táyé ò bá fẹ́ bàjẹ́, brown envelope tó gbé sí ó yá gbé jáde kíákíá kíá.
Mi ò gbé envelope kankan.
Ọ̀gá, ìyá Yorùbá.
No, I no dey hear Yoruba.
Ah, àṣírí ẹ̀ sì ń bò torí ò bá fẹ́ burú sìn, torí ò bá táyé ò bá bàjẹ́, iṣẹ́ ọdún 5 ló wà nú ẹ o, ọdún 4 yunifásitì, ọdún 1 ní service, gbé jáde sìn láì ṣe bùdàkọ́lá. Bùdàkọ́lá ńgbà tí mo dédé yín, ibi tẹ́ máa ń kó indomie sí mi bá ń bẹ̀ mọ́, mo ti jẹ́ credential mi ló wà mí. Torí ò bá fẹ́ burú yá, gbé jáde kíákíá sìn, táyé ò bá fẹ́ bàjẹ́, olórí burúkú.
Ẹ má bínú, mistake ni.
Ẹ̀mí náà bínú, ṣáà gbé jáde.
Èèpo ní mòru oníyàngí ẹ má gbà bí
Ah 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 ah, ìwọ mọ̀ yìí, ó ṣe é tán, ó ṣe é tán.
èlùbọ́ mi jọ àtẹ̀gùn ayé.
Ó dà, ẹ wá sọ fún ẹ, èmi ò ní ṣépè o, mi ì dẹ̀ ní ṣàdúrà, ṣùgbọ́n mi ò ní gbòfo, Ọlọ́run á dààmú ẹ o. Fẹ́yìí tó ṣe fún bó ṣe jẹ́ kí n dààmú káàkiri lẹ́yìn gbogbo ìyà tí mo jẹ tán, o tún wá tún fi eré dá mi láàmú, Ọlọ́run á dààmú ẹ o. Tí kì í bá ṣe pé mo wo tàwọn abiyamọ mọ́ ẹ lára, àwọn òbí ẹ̀ mo rò mọ́ ẹ lára o. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, tí kì í bá ṣe bẹ́ẹ̀, o báwọn èèyàn sí mi báyìí, sáìtì wo, tí bá ẹ̀ẹ̀kan máa pariwo sí, ọmọ àbọ̀tà, á dáná ju ẹni olórí burúkú. Ojúṣe ọdún 5, ọdún 4 yunifásitì, ọdún 1 service, ó dẹ̀ gbé, ó dẹ̀ fẹ́ bàjẹ́, ó dẹ̀ fẹ́ báyé mi jẹ́, ó fẹ́ bà káríà mi jẹ́. Ṣé ẹ̀ ń dẹ̀ máa bí ẹ bá lóhùn ọmọ bí ọ̀pọ̀ òyìnbó fi dúnú sẹ̀wà, owó náà dé gbèje. Wàá kó ń tẹ̀ wájú o, èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Lọ bèrè mi dáadáa o, lọ bèrè mi dáadáa o, wàá kó ń tẹ̀ wájú. Lórí burúkú àkóṣe lórí.
Madam, wetin happen now?
No, not na my brother from village.
Okay.
He come collect.
Èlùbọ́ mi jọ àtẹ̀gùn ayé ẹ má fẹ́ dànù. Ẹ má fẹ́ o, ẹ má fẹ́ dànù. Ẹ má fẹ́ o, ẹ má fẹ́ dànù.
Ah ah, ta ni mò ń wò yìí? Ẹ̀bùn Olúwa. Ah ah, báwo ni? Wọlé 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 wọlé. Níbo ló ti ń bọ̀?
Ẹ wò, ẹ má worry. Gbogbo ìrìn àjò mi ni màá farabalẹ̀ ṣàlàyé fún yín.
Láti jọ yìí. Ṣé kò ṣe pé o jà kúrò nílé ṣá?
Ah ah, Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀, àmọ́ ẹ jẹ́ kí n farabalẹ̀ náà, máa explain everything.
Ẹ wo tí ẹ wá pè mí pò ń bọ̀.
Oh my God, you're too inquisitive. Ibo ni yàrá àlejò yín wà?
Ẹ̀bùn. Èé, láti jọjọ yìí. Ó yá, níṣó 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 níṣó. Ṣáà níṣó nílé. Ẹ̀bùn Olúwa.
Mo ń gbọ́ ẹ o, Ẹ̀bùn Olúwa.
Ẹ wo, ogun tó ń ṣẹlẹ̀ nínú church wa, òun ló jẹ́ kí n sá kúrò nílé. Ní ọjọ́ kan, ìgbà tá a parí rehearsal, mo gbàgbé fóònù mi, so mo wá padà lọ mú. Mo wá gbọ́ táwọn kan ń sọ̀rọ̀, wọ́n ṣe fẹ́ ṣèjàmbá fún dádì láti ara mi. Lọ́kàn mi ó wù mí kí n pè wọ́n, kí n ṣàlàyé gbogbo nǹkan tí mo gbọ́ fún wọn. Bọ́ ẹ mọ̀ wá dádì, wọn ò ní ever gbọ́. Bí kán máa ní má worry, ẹ Ọlọ́run ní jẹ́ ká pa wọ́n ká ẹ, àdúrà la máa máa gbà, ọgbọ́n èṣù ò ní borí ẹ, kinní kan kinní kan. Mo wá jókòó, mo ronú kí ni mo lè ṣe. Mo rò pé kó tó di pé máa fi mí pa wọ́n lẹ́kún,
Ọlọ́run tí ẹni jẹ́.
kí n bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. Òun ló wá mú mi tí mo kó àwọn ẹrù díẹ̀ tẹ̀rí mi tí mo gbé dé yẹn pé kí n máa bọ̀ lọ́dọ̀ yín o, kí n wá fara pamọ́ because kò síbi tí mo lè lọ náà jọ̀dọ̀ yín lọ. Ẹ̀yin nìkan náà ni mo mọ̀ tẹ́ ẹ lè ṣì mí lọ́nà.
Gbogbo nǹkan tó sọ ló ti yé mi. Ṣùgbọ́n nǹkan tèmi rò ni pé àwọn nǹkan tó sọ yìí, how long ló fìpò máa last dé? Àti pé ìgbà wo ló intend láti padà sílé? Torí àwọn daddy àti mummy náà ni o, ṣé mo kọ́kọ́ wọn lè balẹ̀?
Kò yẹ kó pẹ́ o. Bóyá bíi 2-3 weeks or like a month, ó máa tán, máa tẹ̀ máa lọlé.
Okay. Ọkàn mi ṣe balẹ̀ ń sìn gan because I'm relaxed now, you understand? So nǹkan tí màá ṣe ni pé èmi á call mummy. Yeah, màá sọ fún wọn pé ọ̀dọ̀ mi ló wà so that ara wọn á lè balẹ̀ pé okay, you are in safe hands.
Ẹ èmi wò pé kẹ́ má pè mọ́mí at all because ó tọ́ ni mọ́mí soft gan. Ah, mọ́mí soft o, tẹ́ bá ti pè wọ́n sí, wọ́n máa sọ fún dádì ni. Wọ́n máa explain everything. Tílẹ̀ ọ̀la bá fi màmá máa ṣe wá gbé mi kúrò níbẹ̀. Mo dẹ̀ ṣọ́ ọ̀pá yẹn gan ẹ̀ ní fẹ́ dẹ́mi mi légbodò.
Ah, irọ́ Ọlọ́run tí ẹ̀ ní jẹ́. Ó dà kò burú tó bá ti sọ bẹ́ẹ̀. Ilé ilé ẹ̀, you just feel at home, kò sí wàhálà. Ẹ̀ kí wàá ní jíjẹ, kí ni mímu bá gbogbo ohun tó bá fẹ́ ni màá ṣe fún ẹ.
Ẹ má worry, tẹ́bí bá ti pa mí, màá wọ kitchen, màá.
O sure? Bó ṣe wùn ẹ́ ni o, no censor at all. All right, darling.
Ẹ ṣé ma, thank you ma.
All right. Yeah.
Ah, ẹ̀bùn Olúwa, mo tún ti múra mọ́. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi.
Ọ̀dọ̀ rẹ̀ nìkan làbó wà o. Elédùwà ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ o.
Ẹ̀bùn Olúwa! Ó jẹ́ ọkọ nínú ọbẹ̀. Ó wá ń jẹ inú toilet. Ìgbà mi ni màá rí irú eléyìí.
Ẹ̀bùn, nǹkan tó rò lọ́kàn gangan tó fi wá gbogbo ẹran kúrò ní pot.
Sínú abọ́, ọbẹ̀ tèmi àti ẹjọ́ máa jẹ. Láì ṣe pé ojú mi fọ́, àbórí mi dàrú, tí mi ní mọ iye ẹran tó wà nínú pọ́ọ̀tù, láì ṣe kọ̀lọ̀kọ̀lọ̀ ẹ̀bùn, ọbẹ̀ tí mo torí ẹ̀ sè.
Ẹ má bínú ma.
Ẹ òun náà ni, ẹ má bínú náà ló máa sọ. Látijọ́ ọjọ́ yìí ní gbogbo nǹkan tí ń sọnù nínú ilé, Tí mi ò rí, tí mi ìdè lè béèrè. Ẹ tiẹ̀ gbọ́, kábíyèsí ṣe pé mo wá gbóòórùn ọbẹ̀ tí mo wá trace ẹ̀ wá sí yàrá ẹ̀. Báwo ni tí mo kú ọ̀gangan ni kókó ajégunjẹ ẹran?
Mi ṣe bẹ́ẹ̀ mọ́.
Ibi tí mo wá ń lọ gan-an nìyẹn. Má ṣe bẹ́ẹ̀ mọ́ ni o. Sórí nínú ilé tèmi, má dán irú ẹ̀ wò mọ́ láṣà. Nítorí pé kí ni, tó bá dán irú ẹ̀ wò, mi ò ní take it easy pẹ̀lú ẹ̀. Gbogbo nǹkan ni mo gbà o, bíi tó lè kọ́. Bọ́mọ ìyá mi gan bá jálè má lè kúrò sàkání mi. Ó lè ó dá alájẹ́ kí ló jẹ́ bẹ́ẹ̀? Ayé orun ò yọ lérí àmì rárá rárá. Ẹ dìde ńlẹ̀. Ẹ dìde ńlẹ̀. Nínú toilet.
Èkó ní mòrù oníyàngí
Àbí ìwọ mo ṣe dá tó ẹran.
Òun dà, ẹ wọ́n lè jáde náà lẹ́ni ló máa kú.
Olórí burúkú ni bàbá yẹn o. Àárín inú ilé ṣá.
Aláyé kí ló ṣẹlẹ̀? Nǹkan ọmọ yóò sun ilé yẹn. Àwọn tó lè burúkú àbẹ̀ gbà lọ. Ẹ má pè é wá fún mi, ẹ má pè é wá sun ilé yẹn o. Kí ló wọ́n rí náà?
Àlá ti wá àrísẹ́.
Ẹ wo kúkú lè yàn fún mi jọ.
Bó ṣe wà yẹn ti wá àwọn èmi ni máa pa.
Ìgbà fẹ́ wá wèrè ẹ̀ sí. Ẹ máa wá ní o.
Máa pa ni.
Ẹ lọ kó lé yẹn. Ẹ má sọ fún mi kó sun ilé yẹn.
Bó ṣe wà yẹn.
Ẹ wá ìfẹ́ yẹn ló wà wọlé yẹn fún mi jọ.
Tí bá fojú mi, èmi ni máa pa. Tí máa pa sílẹ̀ lé.
Níbo? Ẹ wọ́n wà lé yẹn.
Ìyá yẹn náà ló ń bọ̀ yẹn.
Ọmọ tí mo ná fẹ́ gbogbo ẹ̀yẹ́ mi orí ẹ̀ mo ń lọlé. Ìwọ tani tani jẹ́ ìlàdúgbò ìwọ débẹ̀ mi tí mo.
À ń sọ ọlọ́, à ń sọ bọ̀, ojókòó, òun ka Bible. Bọ̀dé, wá ọmọ mi fún mi. Ǹjẹ́ ó gbọ́n tí mo sọ fún ẹ? Mo lè fún ẹ ní wọ́n sùúrùtù gidigidi gan ló máa rí. I know I'm a pastor's wife, but whatever it takes, this is my child. But they find my child. Do what it takes. Pick up your phone. Pé tó bá ní láti pè, wá ọmọ mi jáde. Kí ló dé? Ó dídí ọmọ. Ẹyọ kan ṣo.
Èmi ò mọ nǹkan tó yẹ kí n ṣe tí mi ò ti ṣe. Gbogbo nǹkan tí èèyàn ń ṣe ni mo ti ṣe. Gbogbo ibi tó yẹ kí n wá ọmọ yẹn dé ni mo ti wá dé. Gbogbo ibi tí mo dẹ̀ dé, gbogbo ibi tí a ti dé náà ti sọ pé ọmọ yìí ò kú, pé ó máa rìn wálé fúnra rẹ̀, ó máa kò sí nǹkan kan tó ṣe. What else do you want me to do?
Ọmọ ẹni kú. Ṣé kò sàn ju ọmọ ẹni lù lọ ní Bọ́dé? Ṣé kò sàn jù lọ ní? Ní pé kí n jókòó báyìí. You are sitting there with a cup of water. Ọmọ wa wà ń tàbí yẹn, àmọ́ bí tó wà. Find my child. Bó wọnú kòtò, wọ́n bẹ̀ kó bá mi wá ọmọ mi.
Okay. Nǹkan tó wà lẹ́mìí ẹ̀ ni pé as a pastor kí n gbalé babaláwo lọ kán ní kí n máa ṣe tutù kọ́mọ tó lè wálé àbí? That I won't do, okay? I won't do that.
That Bible in front of you says, give unto Caesar what is due Caesar's. It is time to give Caesar. Bá mi wá ọmọ mi jáde, mi ò kẹ́ ibi tó bá máa lọ. Wá ọmọ mi fún mi. Do you understand me? Find my daughter. Mi ò mọ ibi tó dìde lọ, tó bá ti sọ̀rọ̀ ìtàn, ǹjọ́ gbọ́ mi? Àti gbàdúrà, àti gbàwẹ̀, kí la tó ṣe? Now it's time for action, but they wá ọmọ mi jáde. Call who you need to call. Do whatever it takes. Find my child.
Ha! Ṣé orí mi ọmọdé yìí? Màá fẹ́ pa ẹ́ lẹ́nu yìí. Wàá fẹ́ gbà. Kí ni mo sọ fún ẹ? Wàá fẹ́ kú. Olè kékèké tó ń ja òtún ẹ̀ mọ́ àbí? O tún gbé mi ní iPhone. Eléyìí ló máa fi ṣàríkọ́gbọ́n. Àwọn tó ní àárí ẹ wọn ò ní dá ẹ mọ̀. Ní ìtútù máa fi ẹ pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ́! Ìwọ kọ́ ló mú kíni? Kò ní dá fẹ́ni tó sọ pé ọkọ ló mú yẹn. Ìwọ kọ́ ló mú kíni? Èmi àti ẹ̀kọ́ la jọ ń gbélé. Láì ṣe pé a jọ ń gbélé face me I face you. Wo mo mọ ohun tí mo lè ṣe. Màá lù ẹ́ bí kí n pa ẹ́. But I don't want to take laws into my hands. Tó bá ti dé, wàá jẹ́wọ́. Àwọn wo sí wọn kókó ni? Olè, olójú kòkòrò abatẹnijẹ́, ó papọ̀ nígbàsẹ̀. Kí ló dé wọ́n ní ẹmọ́ mi ni? Ṣé ní kò wọ́n bà tèmi jẹ́ ni? Ojí títí tí ojí pàǹtì.
Ṣájọ́ wọ the same size ni. Ojí o tún jí bra. Tọ́ba ní kí ló dé wà ló jọ tiẹ̀ ni. Ojí jí jí títí ojú jí kọ́kọ́rọ́ tọ́lẹ̀tì pamọ́. Kí ni dé? Ah! Tiẹ̀ ti ta. Kí ni mo sọ tiẹ̀ ti ta, tiẹ̀ ti bàjẹ́. Aláìní tí kí wọ́n lẹ́nu. Hello sir. Yes sir. Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir. Ó wà níbí pẹ̀lú mi. Àjọ wà níbí ni sir. No problem. Màá dúró dè yín. Thank you sir. Ibi lọ́jọ́ máa dé bá wa.
Ẹ mi jí ma.
Ẹ́
Mo mú ni.
ọmú ni ọmú iPhone níbo ló fi iPhone mi sí? Níbo ló fi sí? Níbo ló fi sí? Nìṣó mbẹ̀, nìṣó mbẹ̀ báyìí, nìṣó mbẹ̀.
Ẹ̀bùn Olúwa, ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Orúkọ ń rò mọ́, jẹ́ kí rèrò mi o. Orúkọ rere sàn ju wúrà.
Ah! Olórí burúkú mà lọmọdé yìí. Ọ̀tá ajé akóṣìbérò fóònù 450,000 iPhone 7 lójú sí dustbin. Ẹ ṣé ìràbírú ẹ lóhùn ọ̀rọ̀ ọmọ bí? Àbí ìràbírú ẹ ní kọ́ ló ń bá wọn pa lẹ́sẹ̀kẹsẹ̀? Ìgbógun lóye kó máa pè ní ikú ń bọ́ ọmọ rìn ọmọ òfura.
Sàn ju wúrà fàdákà lọ.
Ah!
Aláyànmọ́ gbà mí yọrí mi níbi.
Tálàntì wèrè, èmi á níwèé aláàbúrò mi ti ní fún poison jẹ dànù.
Kí má fi bàbà kúnlẹ̀ yan òbí jẹ́.
Kọ́mọ àlè máa bá tiẹ̀ lọ, kí ló kàn mí pẹ̀lú ẹ? Ṣé ó jẹ́ kí n sọ fún ẹ o? Má ti yẹsẹ̀ kúrò ń bẹ̀ yẹn o, kí n lọ bẹ́ẹ̀ kó gbogbo rọ̀tìrọ̀tì tó pè lẹ́rù yẹn kí wọ́n kó lé ẹ̀ ń bí.
Ọlọ́run ló mọ̀, ẹ̀dá ò lè mọ̀ ohun tó fà sábàbí ẹ̀dá láyé.
Jẹ́ tí wọ́n sọ fún ẹ. Sórí, má ṣàṣepéye o, torí táwọn ọlọ́pàá bá bá ẹ ń bí. Èmi báyìí ni máa sìn ẹ́ dé gbègbè ẹ̀wọ̀n fúnra mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kókó máa bá tiẹ̀ lọ. Kó mọ̀ pé ó tọ́ fún ẹ finally. Tó bá dẹ̀ pẹ́ ń bí báyìí, máa pariwo gbọ́ àwọn aládùúgbò àgbọ̀. Máa pariwo lè lé ẹ lórí. Olóṣì aníkúra. Mo ń bọ̀ wá bá ẹ.
Sàn ju wúrà fàdákà lọ.
Sáà customer yìí kò dẹ̀ bèrè lọ́wọ́ next customer pé kí ni wọ́n fẹ́. Down, down, down.
Ẹ wà ẹ ní draw soup níbi àpọ̀n.
Ẹ bèrè draw soup sir, ẹ bá wa manage kò rí ready.
Kò tí rẹ̀ di ẹ̀fọ́ lẹ́ka kó jọ. Ẹ mo pẹ́ rà á. Ẹ wá, ẹ wá, ẹ wá. Ṣé ẹran lélẹ́yìn náà bí stick meat yìí?
Ẹ manage ẹ sir.
Kábàáyé manage ẹ̀ other time. Ṣé other time làwọn náà máa sanwó? Ẹ jẹ́ múra kàǹtí pọ̀ káàkiri o.
Fọ̀ ló ń gbìyànjú lọ fún mi báyìí, ó ga o.
Báwo bá complain nǹkan ẹ̀fọ́ ń gbé náà fún.
Ọlọ́run sì ti ṣe ẹ ti complain, ẹ jẹ́ àjẹun. Ah.
Hey, ọ̀gbẹ́ni, kí ló ṣe é tó ń gbọ̀n? Ó yá wèrè ni. Mo ní kí ni àbó ṣe èrè ni. Wallet mi dà?
Kí ni mo ṣe fún yín? Mi ì mú wallet.
Ìwọ ò mú wallet mi àbí? O tún pa. Ó kọ́kọ́ tó ṣe fún mi àbí? Ó yá wèrè. Mo ní wallet mi dà?
Kí ló dé, kí ló dé, kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan?
Ó mọ kan tí ẹ yẹ pariwo jàre.
Kí ló fà gbajúmọ̀ yìí sìn? Kí ló mọ̀ ṣe tẹ̀ fífọ́ létí?
Mi mọ̀ nǹkan tí mo ṣe fún wọn.
Èmi ń jẹ́ ń bẹ̀yẹn, ó ń bẹ̀rẹ̀ káàkiri, ó ń bẹ̀rẹ̀ káàkiri. Ó ṣe bí pọ́n ṣàǹkan ṣàǹkan lẹ́yìn mi. Mo bẹ̀rẹ̀ sí ní wá wallet, mo wá wallet sí. Ó wá gọ sí bí ó fa bó ṣì kan.
Ẹni ó ń tẹ̀ ń bí, ó ń tẹ̀ ń bí. Ẹ jọ ṣé àmọ́ṣẹ́ tó gbà ní? Ṣé àmọ́ pé gbọ́dọ̀ gbàbọ́ kó gbómi sọ́wọ́? Kódà kó gbọ́dọ̀ tó bá wà lẹ́dẹ̀ ló ń tẹ̀, ó ń tẹ̀, ó ń tẹ̀. Iṣẹ́ ló ń ṣe jèrè. Ẹ má gbọ́mọ létí fún mi.
Ìyá, ẹ mọ̀ mi o, èmi ò bẹ́yìn lọ́rọ̀ o, ó ní mo bá lọ́rọ̀ o. Ọ̀gbẹ́ni, ṣé mo rò pé tí ń dùn àbí? Wallet mi dà, máa dá búlọ̀kù ẹ o.
Ẹ ṣe má ẹ wọ ẹ ní sùúrù jèrè. Ìgbà tẹ̀tẹ̀ tí wọlé lẹ̀kàn, mo sì mọ̀ pé ẹ máa níjọ̀gbọ̀n. Ìgbà tẹ̀ tí ń béèrè, ṣé láwà, ṣọ́bẹ̀ yọ̀, ṣápọ̀n wà, àbẹ̀ràn dídí lẹ̀ dín. Kí ni tó ṣẹlẹ̀ tẹ́ fi fọ́mọ létí? Kò lè máa jẹ́.
Orí ẹ wo ẹ pé ẹ àánú yín ṣe mi ò bá ẹ lọ́rọ̀ o. Aláyé fún mi ní.
Mi ì mú wallet.
Ẹ ní sùúrù jàre, kí lẹ bá mi fà? Ó jí wallet mi ni.
Ó ṣe máa jí wọ́lẹ̀tì yín ọmọ tó ẹ̀ṣẹ̀ dé. Ẹ rí bọ́mọ ṣe ọmọ tó ilé ìyá jí wọ́lẹ̀tì. Ọmọ tá ìṣẹ́ ń fojú ẹ̀ mọ̀ra. Kò lè jí wọ́lẹ̀tì yín. Kẹ wá wọ́lẹ̀tì yín síwájú.
Kémi wá wallet mi síwájú àbí? Ẹ ṣé ẹ pé sórí màá rọ ẹ ní ẹ̀ṣẹ́ o. Kí ló wú mi ọyàn yìí?
Ọyàn ló ń wú láyò obìnrin.
Ọyàn ni.
Ọyàn tó yóò bá dẹ̀ kó dáadáa, á ṣẹ́kù sáàrin.
Ẹ jẹ́ gbé ọjà rẹ ta ẹ má fọkàn ẹ̀kọ́ tán fún mi. Ṣé kò yé mi ni? Ṣé tọ́yàn bá máa dúró láyà obìnrin, ìka dúró báyìí, ìka dúró báyìí lọ́tọ̀, àní àdẹ̀ flat, eléyìí balance sí.
Ìtí òkú dáadáa, ìtí òkú dáadáa, ṣé ojú òṣòdì òkè ni tẹ̀lé ìtí òkú dáadáa. Ẹ bá mi wo mi ìráyè gbogbo rábìsì máa kọ́ ọ bọ̀ o.
Ẹ̀bùn sùúrù jẹrẹ ẹ̀bùn. Wọ́n ní kọ̀ọ̀kan wú láàrin. Èmi ní sùúrù kí ló tó ń gbọ̀n.
Máa kọ́ ọ bọ̀ kí ní ìyẹn gbogbo ètò ìṣe ṣe pẹ̀sẹ̀ ni o.
Ṣé pọ̀ sí ilé àbẹ̀ ẹ̀bùn ṣe bẹ́ẹ̀ tó mú wá láti ilé?
Ẹ bá ń gbé kíní jàre, òun náà ló ń gbóná yìí, ọlọ́mọ yìí kéèyàn la burú. Tí bá yẹ pẹ́ ṣe èrè, mọ́rọ́ tí ni màá gbà yín gan, màá gbà yín straight.
Ẹ má bínú. Ẹ wá ẹ ṣàtìrí pọ́ọ̀sì tẹ̀ ń wá, ẹ ṣàdẹ̀ sanwó oúnjẹ kẹ́ tó lọ.
Ṣé tó wáyé pé mi ò rí pọ́ọ̀sì, ṣé máa sanwó oúnjẹ?
Ẹ ìgbà tẹ̀lé ti rí nǹkan ṣẹ́ni sanwó oúnjẹ.
Ọlọ́run, mo rò pé ẹ ṣe èrè, mi á sanwó oúnjẹ ládùúgbò wàhálà tí mo ṣe. Ọmọ tó yẹ kí n lù kí n dáná sun, ó lè. Ó lè. Ó kàn pupa lásán, àṣeyàn ló lè. Mi mọ́.
Ẹ̀bùn oúnjẹ lè. Ìwọ ọmọlá ìkejì ajá ni ẹ. Wí ikú rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tí ẹ bá mi. Èní náà ló máa kó ṣọ́ọ̀bù ikú òǹdọ̀là. Ó yẹ ní ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù alọ́kọ̀ ọgbẹ́. Wọ́n lọ́kọ̀ ọgbẹ́ ẹrú ẹ. Ẹ̀rí bó ti rí.
Ó ti pẹ́ tó ti máa ń ṣe àbí ọwọ́ tẹ̀ lónìí. Ọlọ́run tó bá dí ọ̀run tó bá sọ pé kò túnlé ayé wá, wàá sọ pé wà mọ́.
Ìwọ ó lọ ká aṣọ ọmọ tuntun, ẹ ó fẹ́ fi ṣoògùn wá bí wọ́n máa bọ̀nà ẹ mọ́ bíbá ni.
Ìwọ ẹ àbá tún ẹ tán ẹni tó ń rìn ẹ tó bá yé rẹ kò ní dá ìmọ̀mọ́ lẹ́yìn ìbá kú síbà ilé.
Àtàwọn tó kù ẹ ó yá yá dáadáa.
Ní Sáúdí tó bá jalè, wọ́n máa ń já pẹ̀ ní. Bọ́ Nàìjíríà bí a máa ń sùn.
Jáde ní sọ́dí ẹ̀.
Ṣáná
Ó lè yóò yálà yẹ ìdànù.
Ṣáná sí ṣáná sí ṣáná sí ṣáná sí.
Ó yá.
Ṣáná sí. Kí ló dé, kí ló dé? Ó lè ní dúró. Ó lè ní ó jalè ní.
Ó lè ní ó jalè.
Èmi lè dúró. Kí ló dé?
Ó lè dúró. Ó lè dúró.
Ó lè dúró.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, kí ló ṣe?
Ẹjọ́ ọkọ ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Dúró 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 dúró.
Ẹjọ́ tó ti lọ. Tó ti lọ ẹjọ́ ẹjọ́ tó ti lọ. Mi ìríra mọ́ ojú tàbí. Mi lè lajú. Ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Uncle, Kí lè rí?
Kí ló ṣe? Kí ló mí? O ò rí gbórí. Àbí wọn ò mú gbó lójú ẹ rí? Àbí ẹ̀ṣẹ̀ ní láti máa fagbónú yàrá mi? Ẹjọ́ ẹ̀kọ́ náà. Ká ní mo ti ṣe kinní yẹn fún ẹ ni. Màmá bí gbé kí lélẹ̀.
Tó bá yà wá sùn rẹ̀, tó bá dẹ̀ sùn kó má disturb mi o. Òye ara ẹ̀ kan rùn sí yàn náà I don't know. Jamal Abdulmalik lórúkọ mi. Mi ò kí n ṣọmọ ìlú yìí o. Wọ́ọ̀ kan ló ṣẹlẹ̀ nílùú tiwa. Mo fi dèrò ìlú yìí. Àmọ́ ṣe nínú ìlú tàwa yìí náà, jàgídíjàgan lọ́mọ mi sí. Lóòótọ́ jàgídíjàgan ni mí. Àfipábánilò ni mí. Èmi làwọn ará àdúgbò ń pè ní ọmọ burúkú wọlé, èyí ẹ̀ bú sí gbè. Sórí yàrá táwa nú ẹ̀ yìí ló máa jẹ́ the 14th room tí mò ń rent. Torí tí bá ti rent room báyìí, tí bá máa fi ṣe fọ́mọ landlord àbọ̀mọ tenant báyìí, the next thing ọlọ́pàá ni. Màá ṣáà run for cover. Bí ṣe wà yìí, kò sí weapon tí mi ò tí lò rí o, yàtọ̀ síbọn. Àìmọye tí mo ti fi gò bá tiẹ̀ jẹ́. Àìmọye tí mo ti dá lẹ́sẹ̀ pẹ̀lú bátì. Name it. Ṣé wàá rí, Yorùbá máa ń pòwe kan. Wọ́n ní lèkélèké kò torí Ọlọ́run tẹ̀lú màlúù o. Nǹkan tó máa jẹ ló ń wá. Ṣòrí lánàá tí mo gbà ẹ́ lẹ̀ yẹn, mi torí Ọlọ́run gbà ẹ́ lẹ̀ o. Mo gbà ẹ́ lẹ̀ pé kí n mú ẹ wá sínú ilé mi kí n dẹ̀ ṣe kíní yẹn fún ẹ. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Mo try láti bẹ́ẹ̀ lò. Mo try láti bẹ́ẹ̀ lò pọ̀. I don't know. Ara mi kàn ń ṣe bákan ni. Ó kàn ń rúnrún sí mi ni. Báyìí mo dẹ̀ ti push ẹ̀, èmi dẹ̀kẹ̀rẹ́ èmi pẹ́ gbà fọlọ́run. Bó ṣe bẹ́ná sígbó lánàá ẹ̀ nìyẹn kó tó di pé ó tají. So gbogbo story mi nìyẹn.
Ó ga o. Yorùbá ní àìrìnjìnà làìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Téèyàn bá dẹ̀gbẹ́ dáadáa, á rí ẹranko tó di létí, tó tún yarọ. Lóòótọ́, olè ni wọ́n fẹ́ dáná sun lánàá kó tó di pé ẹ dé tẹ wá gbà mí sílẹ̀. Èmi dẹ̀ lolè náà o. Àlọ́kó ló ń kígbe, fìríǹdì ọ̀kẹ́, èmi ni. Olè mi ò wá kí ń ṣe olè tó ń lòbọn àbí tó ń ṣe àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́, nǹkan tí ò nítumọ̀ tó jẹ́ pé kò wúlò fẹ́mi gan fúnra mi, òun ni mo máa ń gbé. Olè yìí náà ni mo jà títí tí mo fi kúrò lọ́dọ̀ àwọn òbí mi. Mo dèrò ọ̀dọ̀ àǹtí mi kan. Same thing. Mo tún kúrò ńbẹ̀, mo lọ ń ṣiṣẹ́ ní canteen. Ìwà yìí náà ni mo wù títí tán fi lé mi kúrò. Kó tó di pé mo tún wá bá débi tẹ́yìn ti rí mi lánàá tẹ́ fi gbà mí sílẹ̀. Bí Ọlọ́run ṣe fún mi ní ẹ̀bùn tó, ẹ̀bùn orin, àléébù kan yìí náà ni. Àléébù kan yìí náà ni mo ní.
Ó ga o.
Bọ́dá Jamal, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín.
Mò ń gbọ́.
Ǹjẹ́ ó ní nǹkan tí Ọlọ́run ò lè ṣe?
Ọlọ́run. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Ṣé ẹ mind tí a bá jọ gbàdúrà?
Ká gbàdúrà.
Ẹ ó yà. A máa dira mú.
Wá ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ o.
Ní orúkọ Jésù.
Ogun ayé yìí lẹ ò ní mo ṣe sá wá. Èmi ìbámọ̀ ǹbá ti wá o. Ọ̀dọ̀ rẹ nìkan làbó wá o. Elédùwà ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ o. Ogun ayé yìí lẹ ò ní mo ṣe sá wá. Èmi ìbámọ̀ ǹbá ti wá o. Ọ̀dọ̀ rẹ nìkan làbó wá o.
Alága náà. Mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín.
Ń bọ̀.
Bọ̀bọ́ tí tó gba yín lánàá yẹn, kí ló tẹ́ fi fi sílẹ̀ tẹ́ fi ṣe nǹkan kan fún, fi ṣe nǹkan kan fún?
Ọmọ tó gbà mí. Òkè kí ni mo fẹ́ bàjá fún? Ìwọ náà wà pẹ́ bó ṣe tí ní. Ṣé ó lè dà mí mú ni? Ó kọ́ pé tí bá ní kí n bàjá, màá ṣe léṣe. Ìrìnà àdúgbò àti wọn pariwo jàmá tó ti bẹ̀rẹ̀, jàmá tó ti bẹ̀rẹ̀. Ìgbà tó ń sọ yẹn, ti jẹ́ ta ń kọ́. Tí ẹ fọwọ́ ta mí láyà tó ń ṣe gbogbo ẹ̀ kọ̀ọ̀kan. Ṣé ó lè dà mí mú ni? But these days, ní wọ́n tó ń sọ yẹn. Gínú kan máa sọ fún mi pé má jà, má jà, má jà. Gbogbo ìjà kan ló ń ṣe mi. Pé kò bá àlọ́ nǹkan mi lórí mi ní bá wọn jà. Ó tọ́ ni. Ṣé o notice pé àgbà tuntun ní ká gbàwẹ̀? Àdúrà ńlẹ̀ wa kọ́ fi bẹ̀rẹ̀ pé ká gbàdúrà. Wọ́n ní ká gbàwẹ̀ ọjọ́ 7. Ṣèbí ṣì ní ọjọ́ kejì ẹ̀ṣẹ̀ ń ṣì, a dẹ̀ ti ń rí yàtọ̀. Ọlọ́run bá ń gbọ́ ìjà òun mi jà wọ́n. Ọlọ́run, ìjà òun mi jà wọ́n.
Ṣẹ̀rí, èmi náà notice. Mo notice pé life mi ti really change. Mo dẹ̀ bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ àdúrà kan lèmi náà bẹ Ọlọ́run fún. Pé kó jọ̀ọ́, àléébù ayé tèmi yìí náà kó bá mi mú kúrò. Kémi náà má ṣe mọ́. Kó tó di pé mo máa tún ṣe dọ́dọ̀ tiyín náà sí, tẹ́yìn náà máa tún fi lé mi dànù.
Àwọn oṣù mi là ẹ̀. Sórí kọ́kọ́ yàn yẹn kú. Ọlọ́run bá ló làdéhùn. Àmọ́ èmi ń ṣàdéhùn fún ẹ pé kò sí nǹkan tó lè ṣe tó lè mú mi lé ẹ kúrò nílé. Ṣùgbọ́n nígbà kan tó ló ń ṣe náà. Ẹ ṣèbí iṣẹ́ Ọlọ́run ò ń ṣọba ká. Ìwọ náà bérebére oníka gbàdúrà. Ká gbàdúrà ọjọ́ 7. Ìṣínú ọjọ́ keje la ṣẹ̀ṣẹ̀ ń ṣì. Ọlọ́run mo ti ní ṣéjì sílẹ̀ ayé mi. Bẹ́ẹ̀ ni tí Ọlọ́run máa ṣe tiẹ̀ náà. Sórí inshallah bí kúdà tìlà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Ọlọ́run máa sọ̀rọ̀. Ṣó wá rí àkèrè ní kàkà kóun má dùbẹ̀. Gbogbo tapá ti tọ̀ òun ló máa rún síbẹ̀. Ẹ lágbára Ọlọ́run gbogbo kíbi tèmi náà bá mọ̀. Nǹkan tó ń ṣe ẹ máa fi ẹ́ lẹ̀. Thank God pé àwọn ọjọ́ 7 tó ní ká gbà, òun láti gbà tán yìí. A lè ti rí changes. Ọlọ́run á gbàdúrà wa tán. Jẹun ẹ.
Olúwa, ẹ̀bùn, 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 ẹ̀bùn Olúwa, orúkọ ń rò mọ́, jẹ́ kí rere.
Oh, Mr. Jamal, after much consideration from the board, come to a conclusion ni pé you are the best candidate for the job.
Sir.
Láàárín yìí 14 tẹ́ wá fún interview, I feel pé ẹ̀yin lẹ lè wá ṣẹ́ ẹ̀. Ó wùlẹ̀ jẹ́ pé ẹ fi ìwé yín wáṣẹ́ rí, ẹ dẹ̀ iṣẹ́ ń bí kankan rí.
Yes. Ben.
Okay, I'm telling you right now that you be the new branch manager in one of the companies.
Ẹ ṣé gan sir.
Yes, so therefore, let me just wish you congratulations, Mr.
I'm very happy, sir.
Jamal.
Ẹ ṣé gan sir.
Okay, so every necessary information, bẹ́ẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ́ẹ̀ ṣe máa go about everything, I'm forward your email yín.
Okay, sir. Okay, sir.
And you'll be starting next month.
Next month.
Yeah, I mean this Monday, tó ń bọ̀ yìí.
Monday. No problem, sir.
Sure, okay.
Okay, sir. Okay, sir. Ẹ ṣé gan sir.
Thank you very much.
Okay, sir.
Every secretary on your way.
Okay, sir.
All right. Congratulations once again.
Hello? Wa alaikum salam. Mi ò tí mẹ́ni tó ń sọ̀rọ̀ o. Ah ah, bàbá ọkọ mi. Látọjọ́ ọjọ́ yìí. Báwo lẹ ṣe wá rìn? Ah, alihamdulilayi. Ọjọ́ òní máa rí yín. Ah, wọ́n ti gbàgbé gbogbo yẹn. Ẹ̀ ọ́ sì ń ṣe. Kí lẹ fẹ́ fi ṣe? Kò burú. Ẹ send address máa bá yín mo wà. Okay. Tọ́ alihamdulilayi. All right, ẹ ṣé gan. Ó dàbọ̀. Ah, Allahu Akbar. Pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Pé bàbá ọkọ mi lè change. Ah, alihamdulilayi.
Alájà, mo gbọ́ ni mo gbà. Ọmọ rẹ wo níbẹ̀ nìbọn? Ẹ dákun, bó o ṣe wà, ṣé wọ́ọ́rọ́ ọmọ rẹ kankan náà mọ́ rí ni? Jamaa, Abdul Jamaa, ó yí padà láíláí. Ah, ẹ dákun, sọ ọmọ tó fojú mi rí ni? Ṣé ọmọ tó fojú mi rí ni? Ẹ̀mí ló mo ti dé police station nítorí Jamaa. Ìwọ tó jókòó gan, ẹ̀mí ló ti lọ police station nítorí ẹ̀. Ah, ọmọ ìpéjọ tó mú mi báyìí tó lóun fi mí sẹ̀sìn, Ọlọ́run ní ọgbà fún. Láwà ní orí mi ló fi wọ́ mi báyìí tó lóun wọ́ mi dáàrin ọjà. Ṣùgbọ́n Ọlọ́run tó bá tó ṣe mí lẹ́lẹ́sìn tí èsè mí lẹ́lẹ́sìn kò jẹ́ ìṣẹ̀sìn jọ́ náà lọ́hùn. Ọwọ́ á ní Jamaa kan ti yí padà. Ṣé wọ́n gbàgbé tó fojú tiẹ̀ gan rí ni? Ọjọ́ mélòó ló lónú yàrá tó gọ́ bẹ́ẹ̀ tó ń tọ́ bá jáde àfikún wọn sá ọ lásàpá láì sẹ́ran léyà tí etí sóògùn fẹ́. Ọlọ́run dáríjì mi o, Jamaa ò lè yí padà láíláí. Ń wọ́n sọ bí káfíìrì o. Tipẹ́tipẹ́ lèmi ti yọ kúrò láàrin àwọn ọmọ. Jamaa kẹ̀, mo ti di sóhun rẹ̀. Tèmi ìkọ́lá àkọ́kọ́. Níbẹ̀ náà àwọn ànábì nù àná, alayhi salatu wasalam. Nígbà kan náà gbórí bukú tiẹ̀ dé, wọ́n ní ọwọ́ inú ọkọ̀ ojú omi kọ́mọ́ bá bómi lọ. Ó ń sọ fún ànábì nù àpórí òkè kan lòun lọ dúró sí. Ó bómi lọ́jọ́ náà ní àtàn kẹfẹ́ tí ọ̀dà ànábì nù àlóhùn. Ìwọ̀n ní kó wọn bómi lọ, àmọ́ mo ti yọ̀ǹdẹ̀. Mọ́jọ́ tómi di ẹlẹ́sẹ̀ láàrin mi àtọ́lọ́, mọ́jọ́ pípé gàgà kankan sí mi. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà bó ti ya tó lóun ọ̀yà tó kò lè gba tẹ̀sùbá àti bẹ́ẹ̀ lọ́mi. Kò sì lè gbígba kálímọ́tò sáádà lẹ́nu mi, gbọ́dọ̀ la ilaha illallah kò ní gbà lẹ́nu mi. Kò sì ní sọ pé kí n mọ̀ sí Islam mọ́, kò ní pé kí n mọ̀ sí Ọlọ́run mi mo ṣe ń sìn mọ́.
Alhaji.
Alájà.
Alhaji. Alhaji. Ẹ má sọ̀rọ̀ gbẹ̀ṣẹ̀. Bọ́dà Jamaa tó pè mí lórí fóònù, ó kúrò lóhùn jàgídíjàgan. Ó ti change gan.
Ẹ dákun, ṣe bórí fóònù ló ti bá sọ̀rọ̀? Àwọn fóònù tí ń bẹ́ta ní sìn wọ́n ti ní ọ́díò nù. Tọ́jú pé bọ́ bá ń fóònù lọ́tọ̀ lọ sórí setting, tọ́ bá lọ bí tóònù, tọ́ lọ bí ohun wà, ọ́ sẹ́ẹ̀tì ẹ̀ tọ́jú pé arúgbó ọmọ sọ̀rọ̀, ọmọ kékeré sì ń bọ́ sọ̀rọ̀. Ayé ti di ara rẹ̀, Jamaa kọ́ wọn gbà.
Ẹ wo, nǹkan tó wá ní kí n sọ fún yín, ó jẹ́ kí n mọ̀ pé Allah ti gbàkóso.
Kí ló wí o?
Ó ní kí n sọ fún yín pé kí ní ọ̀ǹtú tẹ máa ń ṣe fún àwọn èèyàn fún ojú kòkòrò, pé kéèyàn máa fẹ́wọ́, kéèyàn máa jalè, wípé àwọn fẹ́.
Ọmọ gbà mí yọrí mi níbí o. Kí n má fi wàhálà kúnlẹ̀ yan òbí jẹ́.
Kí ló fẹ́ fi ṣe?
Ọlọ́run ló mọ̀, ẹ̀dá ò lè mọ̀ ohun tó fà sábàbí ẹ̀dá láyé.
Ó yá gbà. Lórí gbé àǹtí yìí fún ẹni tí mo ní o gbé fún. Pé bí mo ṣe ní kí wọ́n lò ó ní kí wọ́n lò ó. Èyí tí wọ́n lò lálẹ́ kí wọ́n má lò láàárọ̀ o. Èyí tí wọ́n bá ti lò láàárọ̀ wọ́n má lò lálẹ́ o. Ṣàlàyé fún wọn dáadáa. Ọgbọ́n mi yé? Má pẹ́ o. Naam.
Tí mo ṣe lọ ẹ̀, mo rò nǹkan kan ní sà. Mo rò pé nǹkan tí ẹ gbé fún mi, kí ẹ ṣàlàyé ẹ̀ dáadáa fún mi lẹ́kùnrẹ́rẹ́ tí alájà ṣe máa lò kí lè ṣàlàyé fún wọn. Torí alájà ẹ̀mọ́ kan máa ń gbàgbé nǹkan. But ẹ bá ṣàlàyé fún mi, èmi máa ṣàlàyé ẹ̀ fún wọn sà.
Ìwọ ló wàá ṣàlàyé fún wọn dáadáa. Àbí? O ti jẹ ìlàhàmùdé ààyè kan tó lápẹẹrẹ. Ìsọ̀yí pọ̀ fún ọ. Padà máa lọ, ń bọ̀n sọ̀rọ̀ lórí fóònù. N ó pè wọ́n ṣàlàyé fún ọ fúnra mi. Gbogbo ibi tí ẹ ti dé, ẹ mọ̀ pé ẹ fẹ́ mọ gbogbo nǹkan. Lọ rí gbé fún wọn.
Àmì alaikum salam. Assalamu alaikum.
Wa alaikum salam alájà. Ẹ mọ̀ rọra.
Ha, Alhaji.
Naam.
Ọ̀dọ̀ bọ̀dá Jamaa mo ti ń bọ̀.
Ẹ jókòó.
Ojú mi ń rí.
Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá Jamaa, wọ́n ti yàtọ̀ gan-an.
Ṣé rí nígbà tí mo débẹ̀ tásìkò òun tó, ó fò dìde ni. Wákàtí 5 wọn, ó ti ń kí déédéé. Ṣé tí wàá fẹ́ gbọ́ mi? Bọ̀dá Jamal ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ó tún fi ń yé mi wípé àwọn ni ọ̀gá iléeṣẹ́ àwọn. Kò mà sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o.
Allah akbar.
Allahu akbar.
Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah rabbil alamin. Jama. Táwa ló bá sọ̀rọ̀ tí gbogbo orí ayé fi wá tún yí padà báyìí torí Ọlọ́run.
Aláàjì, ìyẹn lèmi ò tí ì béèrè lọ́wọ́ wọn o. Bóyá tí n bá lọ síbẹ̀ lọ́la àbọ̀túnla, màá bá yín bí wọ́n. Ṣùgbọ́n bọ̀dá Jamal ti change. Ó ti change, ó ti yí padà. Ah, alihamdulilayi.
Alhamdulillah.
Alihamdulilayi rabbil alamin.
La takanatu bi rahmati rahmani. Kò yẹ ká máa jákàmúná Ọlọ́run náà ló tọ́. Kò sẹ́ni tó lọ́hùn rí yí padà. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Gbogbo ẹ̀dá yòówù tó bá wá jẹ́ pé Ọlọ́run rán tó ní kó fọwọ́ tọ́ ọkàn Abdul Jamal tó fi wá yí padà báyìí bó o ṣe ń sọ ìtorí mi ò tí ì rí ọ̀rọ̀ ń tọ̀ náà ò ní dàrú. Gbogbo tí máa ń fẹ́ láyé Ọlọ́run bá ó sì máa ṣe fún un. Kódà tí máa ń fẹ́ lálẹ́ kíámà Ọlọ́run bá ó ṣe fún un. Ìsọkùnrin ní ìsọbìnrin ní tọ́lọ́run sí Abdul Jamal tó fi yí padà báyìí Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ tiẹ̀ náà dàrú mọ́ láéláé. Ọlá gbólóhùn la ilaha illallah ọlá àjẹ́ kan ṣoṣo Ọlọ́run ọba.
Onímọ̀rù oníyàngí ẹ má gbà bí wá. Èlùbọ́ mi jọ àtẹ̀gbọ́n ayé ẹ má fẹ́ dànù. Epo ní mòrù oníyàngí ẹ má gbà bí wá. Èlùbọ́ mi jọ àtẹ̀gbọ́n ayé ẹ má fẹ́ dànù. Níbo lògiri ti lanu? Ta ló yangi àrò lójú iná? Ìkà wo ló ń ṣe yí ń yọ? Ọlọ́run wá gbà mí ẹlẹ́ẹ̀dá. Èèpo ní mòru oníyàngí ẹ má gbà bí wá. Èlùbọ́ mi jọ àtẹ̀gbọ́n ayé ẹ má fẹ́ dànù. Èèpo ní mòru oníyàngí ẹ má gbà bí wá. Èlùbọ́ mi jọ àtẹ̀gùn ayé ẹ má fẹ́ dànù. Ẹ má fẹ́ o, ẹ má fẹ́ dànù. Ẹ má fẹ́ o, ẹ má fẹ́ dànù. Onímọ̀rù oníyàngí ẹ má gbà bí wá. Èlùbọ́ mi jọ àtẹ̀gùn ayé ẹ má fẹ́ dànù. Epo ní mòrù oníyàngí ẹ má gbà bí wá. Èlùbọ́ mi jọ àtẹ̀gùn ayé ẹ má fẹ́ dànù.
Ẹ̀gbọ́n wa.
Ẹ kú àdúrà.
Alhamdulillah.
Ọlọ́run á gbà.
Amina. Ohun tó tẹ́lẹ̀ àgbéra ìṣẹ̀. Ṣé ibo ìfẹ́ mú ìsìn tó bá di same time lọ́la, wàá tún mú. Same time lọ́tùnla náà, wàá tún mú. Ọlọ́run á gbàdúrà wa.
Ṣé kí n mú bẹ́ẹ̀ yẹn?
Ẹ mú mú.
Okay.
Ohun tó ń korò rẹ̀ bẹnu jẹ́. Ohun tó ń korò.
Àmọ́ kò dùn náà.
Ẹ kò dùn, but at the same time kò yẹ kó bẹnu jẹ́ ọ̀rẹ́ kò korò. Anyway, gẹ́gẹ́ bí ṣáà ṣe sọ, má gbàgbé o. Ẹ̀ẹ̀mejì tó kù, same time lọ́la, same time lọ́tùnla. Inshallah Ọlọ́run máa gbàdúrà wa. Ṣé ti gbọ́? Ebi ń pa mí, ṣe lè bá mi sóúnjẹ?
Why not? Kí lẹ fẹ́ jẹ?
Rice náà ni mo ló ń jẹ mí. Bá mi sóúnjẹ lọ.
Ọmọ gbà mí yọrí mi níbí o. Kí n má fi ìwà bàkúnlẹ̀ yan òbí jẹ́. Ọlọ́run ló mọ̀, ẹ̀dá ò lè mọ̀ ohun Tó fà sábàbí ẹ̀dá láyé.
Kí lẹ ṣe wá ṣe? Báwo ló ṣe meet ẹ? Ibo lẹ ti pàdé? Kí lẹ ṣe? Kí ni tó rí lára ẹ tó fi wá ń ṣe gbogbo eléyìí fún ẹ? Tó ṣoore ńlá làǹtìlanti báyìí fún ẹ?
Bá tiẹ̀ ṣe pàdé yẹn o, ó funny, but ẹ má tẹ̀ jẹ́ kí n lọ síbẹ̀ yẹn because ó serious gan. Ẹ fine, same thing ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ rescue mi, wọ́n mú mi lọ sílé, wọ́n bẹ̀rẹ̀ sí ní take care mi, àjọ ń gbé, àjọ máa ń sùn, wọ́n máa ra aṣọ fún mi, wọ́n tún mú mi lọ sí salon, máa lọ dirun mi. Wọ́n máa ń fún mi lówó, fún mi lóúnjẹ, everything. It was so nice. Wọ́n ò tẹ̀ jẹ́ kí n mọ̀ pé mo kúrò nílé. Wọ́n really take care mi. Like I felt at home, like I was home.
Ẹ̀ẹ́n, àmọ́ bíkíbi tọkùnrin náà bá wà, Ọlọ́run á ṣèkẹ́ òun náà. Gbogbo ohun tó bá ń fẹ́ báyìí lọ́lọ́run máa máa ṣe fún òun náà. Ah, oore ńlá báyìí ló ṣe fún wo wa. Ọjọ́ wo ló máa mú wálé yìí? Ẹ̀bùn mú wálé, jẹ́ ká mọ̀ ọ́n. Inú bàbá ẹ̀ máa dùn gan-an o. Tó bá tiẹ̀ rí bó tiẹ̀ ṣe ń ṣe, inú ẹ̀ ti dùn ìgbà tó ti délé. Àmọ́ inú tèmi náà dùn. Sọ ọjọ́ wo ló máa mú wọn wálé báyìí ká tiẹ̀ meet wọn?
Ẹ relax. Mọ́mi, ẹ relax. Àwọn náà sọ same thing. Wọ́n ní daddy àwọn fẹ́ meet yín pé wọ́n ní mi lè sọ o. Mo ní láti kọ́kọ́ sọ fún yín. Then you talk to daddy. Time tó bá ní chance, wọ́n á jẹ́ ká mọ̀, so màá lè feed wọn back.
Láti mú wọn wá. Ìyẹn ló ti ń sọ fún wọn pé ọ̀hún tó bá wọn sọ. A ní kó mú ọjọ́, mú ọjọ́, sọ fún wọn pọ́jọ́ báyìí ni, sọ fáwa náà pọ́jọ́ báyìí ni, ọjọ́ kọjọ́ tó bá ti jẹ́. Ah, bàbá, look, we are so excited to meet the ọkùnrin tó ṣerú eléyìí. Oore ńlá ló ṣe fún wa, oore ńlá ló ṣe fún wa, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àmọ́ Ọlọ́run, mo wá dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ pé kó mi yọ nínú gbogbo wàhálà ìdààmú yìí àti kọ́. Ìwọ Ọlọ́run, jẹ́ ká gbàdúrà. Ìwọ Ọlọ́run ọba aláàánú, ọba ìyá máa dùn.
Ẹ̀bùn Olúwa, ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Orúkọ ń rò mọ́, jẹ́ kí rèrò mi o. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ.
A ṣe yóò wù máa lọ́lọ́run.
Wọ́n yẹ ṣàhùn ìlà ìlà sí.
Ọlọ́run tóbi.
Kàbíyèsí Ọlọ́run, Allahu Akbar, Allahu Akbar.
Ọlọ́run tóbi. Èmi tó jẹ́ pé mò ń control odidi church. Bẹ́ẹ̀rù dẹ̀ ṣe pọ̀ tó ń bẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì náà máa ń gbé problem wá. Tá dẹ̀ máa ń solve ẹ̀. Tá a máa wọlé àdúrà, tá àdúrà wọn dẹ̀ ń gbà tí problem wọn dẹ̀ ń solve. Ẹ wá wo ọmọ tiwa. Ó ní problem, a ò resolve. Ọlọ́run ò tí ọwọ́ wa solve problem yẹn. Ẹ wọ ẹ̀yin náà fà, at least ẹ̀ ń kírun lẹ́ẹ̀márùn lójúmọ́.
Bẹ́ẹ̀ni,
Ẹ tún ní kàn tẹ́ máa ń lọ Sunday rán mi létí.
àsàlátù ni.
Àsàlátù. Ẹ tún lọ àsàlátù ń jọ Sunday. Ẹ gbàdúrà títí títí tí problem ọmọ tí yín náà solve. Àwọn ọmọ yìí láti wá lọ pàdé níta láti solve problem ara wọn fúnra wọn. Ọlọ́run tóbi. Ah, God is great.
Ẹ̀rí Ọlọ́run ọba, ọba alágbára ni. A ṣe yóò wúro Ọlọ́run ọba, ọba tí máa ń dábìrì àbọ̀ bá ṣe fẹ́, ọba tí ń yọ òkú nú alààyè, tí sì ń yọ alààyè nú òkú. Bẹ́yìn ṣe ń gbàdúrà náà tó, tẹ́ ń porúkọ Jésù tálẹ́lúyà sì dùn lẹ́nu yín, táwọn èèyàn sì ń rí gbàlà látọwọ́ yín. Ṣé alẹ́ màdúrà ṣe ni? Àbí irú wa iná láàrin tó Àlùkùránì náà àti láwà tó? Àmọ́ bó bá ṣe wu Ọlọ́run ọba sàtíà ní ṣe ń sọ láì ọwọ́ àwọ Ọlọ́run, ó ní jàmáà yóò rí ìwòsàn látọwọ́ ọmọ yìí ní gbogbo bá a ṣe ń bẹ lọ́run lórí ẹ̀ tó. Ọwọ́ á ní ọmọ yìí náà ọwọ́ jàmáà láyé rẹ̀ ó ti tún wá dí báyìí. Ẹ rí pé Ọlọ́run ọba mọ́yà ṣáà ni bó bá ṣe wù ní ṣe ń sọ láàrẹ̀. Gbogbo ń tọ́ wá ṣe fún àwa, àwa mọ̀ ọ́n lórí Ọlọ́run wa gbàdúrà rẹ̀. Ọmọ yìí ọ wà ní àlùbáríkà tó pọ̀, ó ní àlùbáríkà tó pọ̀.
Àmín, àmín,
Ọlá gbólóhùn la ilaha illallah, gbogbo tó ń fẹ́ láyé Ọlọ́run máa fi lé ọlọ́ọ̀ ni.
àmín,
Àwọn òbí rẹ̀ tán wá dókòó iná wọ́n jẹun rẹ̀ ẹ ní fojú sunkún ẹ̀ ń gbà kan.
àmín, àmín, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Ọlá gbólóhùn la ilaha illallah.
Ah, Ẹ ṣé sà, ẹ ṣé, ẹ kú ìjókòó, ẹ kú ìjókòó, ẹ kú ọ̀rọ̀ ọmọ, á dẹ̀ jèrè wọn, á jèrè wọn, á jèrè wọn, á ní fojú sunkún kankan nù wọn.
Àwa àmín àmín yàrá àmín yàrá àmín àmín.
Ẹ mo wá fẹ́ béèrè kí la ṣe wá ń ṣe tí mọ̀ mi mọ̀ ẹ́, a ti mọ̀ yín o, àmọ́ àtúmọ̀ yín jù bẹ́ẹ̀ lọ.
Àwọn ọmọ ní kí wọ́n sọ fún wa ibi táwọn bá bá ọ̀rọ̀ dé, àbí Ọ̀gbẹ́ni, ibi tẹ́ bọ́rọ̀ dé ni kí ẹ jẹ́ káwa mọ̀ so that àwọn bá ṣe máa ṣe introduction.
Ń gbọ́ jàmá, wọ́n ní òfèsì sí ní mẹ́lẹ̀ yìí.
No, sir. Ẹ̀bùn sọ fún wọn.
Daddy, mommy, kò sí nǹkan kan láàárín àwa méjèèjì o.
Wo ṣé bóbìnrin lèmi, ọmọdé ló ń ṣe wọ́n ọkọ mi wèmí dáadáa, sọ bó bá ṣe jẹ́ fún mi ó jàre.
Mọ́mì, bó ṣe jẹ́ ló sọ fún yẹn, èmi àti ẹ̀ à ní kankan. She knows my girlfriend. Bẹ́ẹ̀ni, a fẹ́ra wa.
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ni, a fẹ́ra wa sir.
Ṣé rí Uncle Jamal tẹ́ ń wò yìí, èèyàn Ọlọ́run ni wọ́n. Wọ́n máa ń kírun wọn ní ẹ̀ẹ̀márùn-ún lójúmọ́. Wọn ò kẹnu ìfẹ́ sí mi bá ṣe jọ gbé tó, wọn ò dẹ̀ tiẹ̀ láwọn fẹ́ ṣí mi láṣọ wò rárá.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run tó ṣe ń dára báyìí.
Ó dà, ó ga.
Jàmá àti ẹ̀sìn ń wo ike fojú kankan pupa. Ọkàn wọ Ọlọ́run ló sí ojú ẹ̀ kú lára rẹ̀. Ẹ mọ̀ pa Anábì Yusuf náà ọ̀nà wọn fẹ́ mú tẹ̀sán àgẹ̀rẹ̀ ń jò ní. Àmọ́ lọ́nà wọn yóò kọ́ rẹ kú lára àwọn anábì ní òjò ṣe sì ná. Ọmọ bí tó.
Tọ́ ó dà.
Kódà nínú gbogbo nǹkan, Ọlọ́run ní ká ṣáà máa dúpẹ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá wa àti Ọlọ́run wa o, àtọ́bàjẹ́ ayé Ọlọ́run ẹ̀rí, kábíyèsí Olódùmarè, ọba tó ju gbogbo ọba lọ, àrí ìró àlà, bàbá tó gbénu di aṣọlá, Èdùmàrè tó ń gbóná adélẹ́wọ̀n ṣògo, Olúwa gbàdúrà wa, Olúwa gbàdúrà wa. Ní ọ̀kọ̀ọ̀kan bá ṣe jókòó, Olúwa, gbogbo nǹkan kí nǹkan tó ń dùn mọ́ wa nínú kó má bàjẹ́, ètò dẹ̀ ń dùn wá lọ́kàn, Ọlọ́run bá wa tún ṣe. Àwọn ọmọ wa yìí tí Ọlọ́run dó wọ́n sọ fún wa pé àwọn ò ní nǹkan wọn pọ̀ bẹ̀ bó ṣe yẹ kí ọmọdé ṣe lójú àwọn òbí ẹ̀ náà nìyẹn, kan páyà àwọn òbí wọn. Ọlọ́run bá ṣàbá wa ṣe kí ọ̀rọ̀ wọn kó yẹra wọn. Bí ó ṣe wù wá náà ni kí àwọn ọmọ wa ṣe. Mo gba àdúrà yìí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bá wa kí hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah.
Ọlọ́run ọgbà Ọlọ́run ò lé àṣẹ.
Àmín,
Ọlọ́run kúnbà kún mẹ́jẹ̀jọ tí bẹ́ẹ̀ lọ́wọ́ Àlùkùránì. Gbogbo ń táwọn olórí àwọn yìí Ọlọ́run yóò mú ṣe.
àmín,
Àwọn ajé ìtọ́pọ̀ lórí àwọn yìí. Ọlọ́run kò ní fi wọ́n láwa lójú. Bọ́mọ yìí ṣe jókòó ọkọ̀ alálùbáríkà tí ó tọ́jú ẹ̀ lọ́jọ́ alẹ́ Ọlọ́run bá ń pèsè ẹ̀ fún. Jàmáà náà tó lóun ti lẹ́nìkan lójú ọ̀nà báwo tiẹ̀ tí ì mọ́ Ọlọ́run ṣe yíyàwó alálùbáríkà fún ọ. Ààrẹ wa wà ní dàrú. Ọlọ́run la ilaha illallah. Ọlá iná àdéhìnà. Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Sallallahu alaihi karim. Allah alaihi wasallam.
àmín, àmín.
Ọ̀dọ̀ rẹ̀ nìkan làbò wá o. Elédùwà ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ o. Ogun ayé yìí lè òní mo ṣe sá wá. Èmi bá mọ̀ ǹbá ti wá o. Ọ̀dọ̀ rẹ nìkan làbò wá o. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Orúkọ ń rò mọ́, jẹ́ kí rèrò mi o. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Orúkọ ń rò mọ́, jẹ́ kí rèrò mi o. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ. Aláyànmọ́ gbà mí yọrí mi níbí o. Kí n má fi ìwà bàkúnlẹ̀ yan òbí jẹ́. Ọlọ́run ló mọ̀, ẹ̀dá ò lè mọ̀ ohun tó fà sábàbí ẹ̀dá láyé. Ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn Olúwa. Orúkọ ń rò mọ́, jẹ́ kí rèrò mi o. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ.
Olúwa,